Just need his best smart watch.
Tọ́lọ́rọ̀ bá gbọ́, kí ni bàbá ọlọ́rọ̀ wá fẹ́ ṣe? Lórí òtítọ́ la dúró. Lórí òtítọ́ la dúró lé lórí. Fàájà lè tó. We stand for truth and justice. We are liberated religiously. Tàbá ṣẹbẹ̀ nínú epo ẹ̀pà, ẹni máa yó wáyó. Ẹni máa yó wáyó jalè tó. Làákàyè rẹ̀ kò máa ní dọ́gba o. Tìmí Daniels, ogun ayé kò ní borí rẹ̀ o. Ó máa ní tẹnu kó bí ọwọ́. Ayé kò ní rí ẹ mú. Rótìmí Daniel, ayé kò ní rí ẹ pa. Nítorí òtítọ́ ló gbé dání. Òtítọ́ ló gbé dání. Bá ṣe bọ́mọ náà èjìjì o. Èjìjì o. Ògo tó ń lọ èjìjì o. Rótìmí Daniel, èjìjì kò lè bàjẹ́ èjìjì o. You speak truth, love and humanity over religions láàárín àwùjọ. Tìmí Daniels, ìwọ làwọn fẹ́. Ìwọ làwọn ọmọ Ọlọ́run.
Sister Abímbọ́lá Àyọ̀ká Àjìún.
You are an antidote for corruption.
Ìyá mi dáadáa.
You speak the truth, you speak the fact. You tackle corruptions. You break the table. You break protocols. You break shackles. Fàájà Rótìmí fàájà. Fàájà lẹ́tọ̀ ètò ní fàájà o. Kékulé kó gbọ́ kó sọ fún tọkọ pé Tìmí Daniels is here for unity. Fàájà lẹ́tọ̀, we stand for justice. Fàájà lẹ́tọ̀, we stand for justice. We are religiously.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń darapọ̀ mọ́ wa ní èní. Ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Òun ló jẹ́ kí a gbọ́ra wa yékéyéké lánàá tá a dẹ̀ tún ti padà lénìí. Ọba tí ò jẹ́ ká tójú oorun dójú ikú, tí ò já tójú oorun dójú àìsàn, a lọ láàárọ̀, a tún ti dé lálẹ́ yìí. Òun náà la fi gbogbo ọpẹ́ fún. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Instagram, ẹ ṣé. TikTok family, thank you so much. YouTube family, thank you so much. Facebook, thank you, thank you, thank you so much. Like I promised, that we would be allowing every business owners, either you are providing services or goods, we will have a segment where you will be allowed to try and advertise your goods. Bẹ́ẹ̀ni. And before we do that, I will shed light on some things. One of the things that were said about me on this bastard's page, what's his name? Lagbayeja, as connived with by the people that claimed that they were for Faja movement. They want people to be liberated religiously, not knowing that they had their ulterior motives for different business motives. I will highlight something, and it is not because you people require any explanation from me, but ẹ̀yin àgbà náà lẹ lọ lẹ́bọ̀ lẹ́ni pé sàn án láàrin Ajé báyìí ní máa ń múni pẹ̀kọ̀rọ̀. And why am I going to open today's live video with that explanation? Of course, I have said the àmọ́ ni wọ́n wọn kì í ṣarẹran. But this clarity is very important so that for some reasons, so that people who are thinking that this Rotimi that is mentioning all these pastors, Rotimi, he's swallowing something. Rotimi, he's eating something. Ah, Rotimi has this, has that, has that, has this. To the extent that when I was in Kano, 2002, 2003, I fell on this hand due to an incident. So I was running, I fell on this hand. It was very serious, and I thought I would pass out, but to God be the glory, I didn't. So, and the area where we were living back then, it was only one man that had a small scale chemist. So the manager of our company then, Ghana, we call him Mr. Ghana Ghana because he was from Ghana. He was with us for a long time. When I say with us, I mean Uncle Sam's Ice Cream. So he was a manager at our branch in Kano State. So with the other drivers that we had, they said, "Let's take Mr. Rotimi to this local bone setters." Àwọn tó máa ń to eegun. So it was bad that I couldn't even lift my hand to wear my clothes. It was only my trouser that I had around my waist. So they managed me to the place ládùúgbò náà ni. So when we got to that place, they did all the normal thing they did. Jẹ́ mo mọ̀ pé see, these our local medicine people. Tíjọba bá lè fund wọn, ó máa ní meaning gan. Pain yẹn kọ́kọ́ wálẹ̀, they apply so many things. So they now said the last phase of the treatment was, it is not a normal clothing la máa ya, that they have to pick from ground. I don't know the spiritual implication of that. Bí àkísà ni wọ́n máa ṣàjọ, wọ́n wá wọ́n á so papọ̀, wọ́n á wá wé mọ́bẹ̀ pé máa gbé fún ijọ́ 2 tàbí ijọ́ 3. So I remember taking pictures with that. Some of my friends that we went to UI together, they will know that even at the camp, NYSC camp, mo yọ lọ́wọ́ because I played for my cartoon. Wọ́n gbé mi lọ sọ́sọ́ tí mo hang ọwọ́ báyìí. I still have the NYSC picture that was hanging the hand. So it still disturbs me. If I play too much, it can remove. I can't box again. I can't wrestle again. So I took the picture that year. So while I was going through my stuff, I saw the picture and I posted it. Would you believe that some of your pastors said, "You see, this guy uses juju. He uses ẹ ṣe ní nǹkan tó so mọ́wọ́ olóńdè ló so." It's very, very funny. So I was speaking with a very good friend yesterday, or the day before yes, no, the day before yesterday. A wá sọ̀rọ̀ dé level kan. To her too, it's like I had somebody. Ó wá lóun gbọ́ lórí péjì àwọn làgbáyé já, ẹni tí ò làlú wọn já tó lóun la àgbáyé já, wípé lady kan sọ wípé mo direct òun sí wòlíì. Please take note of that sentence. Pé mo láni tó ń pray fún mi, pé òun ní problem kan, and máa ṣàlàyé ẹ̀ ní bá ti fẹ́ bẹ̀rẹ̀ sí. Orúkọ lady yẹn is Miss Money. Ẹ máa máa rí dáadáa lórí page làgbáyé já, òun àti Adéyínká aláṣẹ aláṣọ àdúrà or whatever her name is. These were the people planted Within my circle to be monitoring me, what I'm doing, what I say and everything. Ẹ dẹ̀ mọ̀ pé ẹni tí ò bá robi ròyàn kì í ṣọ́ra. Mi ní dólò láti ṣọ́ra bẹ́ẹ̀ dẹ̀ mí wà lọ́la, àfi tó bá máa wá lu páńpẹ́ nìkan ló yà kù. Now, why is it important for me to say this? Lagbayeja will claim he is a pastor, white garment pastor. Whatever Andrew told me that he confided in Andrew, that Andrew told me, I said, èmi ò kí ń sọ̀rọ̀ èèyàn lẹ́yìn. Jẹ́ ká lọ gbé náà wò lójú, kò lè máa ṣe Jésù Jésù, kó dẹ̀ claim ipò sọ fún ẹ wípé ó ń bọ Ògún. Já lọ gbé náà kò lójú. I have the chat where Andrew now said, "No, don't let us condescend to his level, is an unlearned," olórúkọ kan tó pè é toró máa ń bù gan, láì mọ̀ pé wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ to work against my own movement. Now, myself and Miss Money, like good friends, we would talk back and forth. So there was a day she said she had a problem. Òun rent ilé fẹ́ nìkan. Bóyá ẹni yẹn wá pé òun lẹ́jọ́ pé ilé yẹn ò kí ń ṣe standard tó yẹ kóun fi rent or not. Ọ̀rọ̀ ẹ̀ ṣàdọ̀rọ̀ court pé ṣé mo mọ ẹnìkankan? Mo ní mi ì mọ̀yàn kankan. However, I know a friend through this TikTok. Èmi fẹ́ rí ẹ̀gbọ́n ẹni yẹn tó jẹ́ lọ́ọ̀yà. To cut the long story short, it was the dad ni mo eventually meet. In fact, the dad is not even a small oníṣẹ̀ṣẹ̀, awíṣẹ́ ńlá ni wọ́n ní Abẹ́òkúta. Wọn ò dẹ̀ kí ń ṣe wòlíì, oníṣẹ̀ṣe pọ́nbélé ni bàbá wíṣẹ́ tí mo lè pè ní bàbá mi. Ẹ̀ẹ̀kan péré dẹ̀ ni mo meet man yìí rí. Láti ẹ̀ẹ̀kan yẹn dẹ̀ lélẹ́yìí, mi ì fojú kàn wọ́n mọ́ láti bóyá bíi 3-4 years ago. Náà kí ló fa ọ̀rọ̀ yìí? If Miss Money, as planted by Lagbayeja, will have gone on that live video to say the truth. The reason why she didn't say the truth is wọ́n kóra wọn jọ bí white garment aṣièrè. But she never said the truth that oníṣẹ̀ṣe, babaláwo, oníṣègùn ni mo lè pe daddy ni mo fún òun ní contact kó pè. In fact, nọ́mbà ọ̀rẹ́ tèmi lèmi fún un pé kó bá daddy sọ̀rọ̀, kó sọ pé òun fẹ́ bá daddy sọ̀rọ̀ látọ̀dọ̀ ẹni yẹn ọ̀ látọ̀dọ̀ mi, ìyẹn tán bá máa rántí orúkọ mi. So at the end of the day, she said, ẹ lóòótọ́, from nǹkan tán sọ fún mi, èmi ò kí ń wo fídíò wọn, pé ó ní pé but nǹkan tán ṣe fóun ó já sí dáadáa because ọ̀rọ̀ court case yẹn yanjú. But my problem is, you are attending white garment church. Oníṣẹ̀ṣe ṣe prayer fún ẹ, wọ́n ṣiṣẹ́ oríṣiríṣi fún ẹ, tó dẹ̀ tún jẹ́ kí n mọ̀ pé o tún introduce ẹlòmíì sí bàbá yẹn. What stops you, Miss Money, from telling the whole world the truth that kì í ṣe wòlíì ní Rótìmí lọ rán ẹ bá, oníṣẹ̀ṣe pọ́nbélé gidi ní Rótìmí direct ẹ sí? So you're going to be adding one or two things together about who Lagbayeja and his crew, who they are. So why am I saying this? For you people to know that bí mo ṣe máa ń sọ, tó bá di ọ̀la, once I pin down somebody who is ìṣẹ̀ṣe person, yálà babaláwo, oníṣègùn tàbí adáhunṣe, torí àwọn mẹ́tẹ̀ẹ̀ta yàtọ̀, a kàn máa ń kó wọn papọ̀ because a ní ìmọ̀ lórí who is who ni. Okay, so once I pin down somebody tí mo mọ̀ pé tí n bá pè wọ́n lọ́gànjọ́ òru báyìí, wọ́n ń jẹ́ mi lọ nìṣó nìyẹn. Ìyàwó ọ̀kan lára àwọn prophet yín, well known prophet, tó gbé ẹjọ́ prophet yẹn wá bá mi, mo sì ń fi orúkọ bo prophet yẹn láṣìírí kí ex-wife dìídì wá bá mi. Gbogbo voice note yẹn sì wà lọ́wọ́ mi tó lórí burúkú Làgbájá ní kí n máa send àwọn voice note sóhun kóun lè máa lò ó, tí mi dẹ̀ dá lóhùn, which is the reason why they feel they can bring me down.
Because gbogbo ẹ̀yin tẹ̀ wá bẹ́ẹ̀ tẹ̀ sọ pé àṣírí Rótìmí tú, àṣírí Rótìmí tú, orí ọ̀fẹ́ tèmi jẹ́ lé ní ẹ̀yin tẹ̀ wá bẹ́ẹ̀ tẹ́jọ́ sọ pé ó ń gbé yàrá kan, ó ń ṣe live video fún 8 hours, ó ń ṣe kinní kan. Ọlọ́run fún ẹ ní 24 hours, ó fún mi ní 24 hours. Ó ń bínú. Yàrá kan tí mò ń gbé kì í ṣe ibi tí yàrá, kì í ṣe yàrá ibi tí wọ́n pa ìyá Andrew sí tó níyọ̀ òun kú CAC. The same làgbáyéjá tó condescend nínú group chat wa is the same làgbáyéjá tó sọ wípé kò tó level ẹ̀ tó lè bá sọ̀rọ̀. Ilé làgbáyéjá yẹn náà ti bá ẹ tó lọ ń jẹ̀jẹ̀kújẹ jẹ̀kújẹ tó wá jẹ láyé. And lórí ọ̀rọ̀ olóbìnrin dé, tẹ́mi àti ẹ̀ ń lọ back and forth bọ̀ wípé o ní problem pẹ̀lú ẹ̀, tó dẹ̀ fàtẹ́mi náà fi sọ problem tí mò ń ní fún ẹ lórí ọ̀rọ̀ ọlọ́mọ mi dé. Ọ̀tọ̀ ní story tó sọ fún mi nípa obìnrin yẹn, ọ̀tọ̀ ní story. At least èmi fún ẹ ní evidences tó ṣẹlẹ̀ láàrin èmi àti ẹni tó bímọ fún mi. Inú mi dẹ́dùn pé ní gbogbo ẹ̀ lọ́wọ́ tó bá máa dà sáyé, ó dẹ̀ ní fọ́tò ẹ̀ lọ́wọ́. Now, you were never truthful about how you came to US, pé obìnrin tó ń fẹ́, tó ń bá jà yìí, tó tọ́jú ọmọ, pé òun ló gbé ẹ wọ US. Ìwọ sọ fẹ́mi pé the other way round ni. Ó dẹ̀ sọ fún mi pé wọ́n gan ló ṣàṣemáṣe tó fi fi ẹ́ sílẹ̀. So, and all of these lies going back and forth. So the reason why I'm saying this today is so that you will know that ẹni tó bá ti ní ọkàn funfun ò nílò láti bẹ̀rù nǹkan kan rárá. So I would want all of you tó wà ń bẹ̀ tẹjọ connive, ẹ̀yin ṣe wájú sẹ́yìn ṣekú òṣẹyẹ, pé Rótìmí sọ báyìí pé kí Miss Money yẹn kó jáde wípé wòlíì ni mo rán sí lóòótọ́, tó bá lè fi àwọn ọmọ tó bí kó fi ṣépè sí, kó dẹ̀ gbé ọkọ ẹ̀ tó sọ fún mi pé àwọn ní problem gbà yẹn, pé òun fẹ́ divorce ẹ̀, òun fẹ́ ṣe, it's even none of my business, family issues ẹ̀ ní, but that she must come out and tell the whole world. Now, I was speaking with a friend ní the day before yesterday, kọ́rọ̀ tó wá gba ọ̀rọ̀ tí mò ń explain yìí. It's not as if you people are asking me to explain, but wọ́n ní sàn láàrin ajé ló mú ní pẹ̀kọ̀rọ̀. Ìṣojú ọ̀rẹ́ mi tàjọ ń sọ̀rọ̀ ni mo fi pé ẹni tẹ́mi ń sọ tó jẹ́ ọmọ bàbá àwíṣẹ́ yìí, tó jẹ́ ọ̀rẹ́ ti tèmi náà. Ìṣojú ẹni tí mò ń bá sọ̀rọ̀ lórí fóònù ni mo ti gba nọ́mbà bàbá àwíṣẹ́ yẹn, tí mo dẹ̀ sọ pé kó jọ pé mo máa ní láti bá wọn sọ̀rọ̀, ó lọ́rọ̀ tájọ fẹ́ sọ. And the lady was like, ayé mà lékẹ́, pé gbogbo mindset wọn ni wípé I have somebody tó jẹ́ pé permanent person or people tó ń ṣe prayer fún mi, gẹ́gẹ́ bó lórí burúkú làgbáyé já ṣe sọ. Láàrin èmi àti ẹ̀sìn ṣáadá sọ̀rọ̀ lady Miss Money yẹn àbá àsọ̀nsìn, gbogbo ẹ̀ pátá ni ọ̀rẹ́ mi yẹn ṣàlàyé bó tún ṣe mẹ́lòmíì wá sọ́dọ̀ bàbá yẹn. Ṣé wàá rójú ayé ń sìn àbẹ́ẹ̀rí? Èmi ń fẹlẹ́ sọ fún yín wípé ẹni tọ́lọ́run bá gbé sókè, tó dẹ̀ dúró sórí ibi tọ́lọ́run ń pè sí, tí ò ṣe torí owó tàbí ọrọ̀ ayé tàbí torí ẹ̀yin èèyàn àbìdí yànyàn, Rótìmí ò ní nǹkan kan ṣe pẹ̀lẹ́ nìkan kan. Gbọ́ndẹ̀ gbé kó kárí àlùwàlà. Rótìmí fi fàájà, ó fi bọ́ pátá ẹ̀ dúró ná. Bẹ́ẹ̀ bá rí mi lẹ́yìn ọkùnrin ẹni mò ń ṣe gé. Tẹ́mi àtẹ̀yàn bá dẹ̀ sọ̀rọ̀ nígbà tí mi ìbá rape tí ìdá ìṣe under age, in what way will I have been wrong pé èmi àtobìnrin jọ sọ̀rọ̀, ìran ọkùnrin ló ń bá obìnrin sọ̀rọ̀, tán dẹ̀ jọ ń bára wọn sùn, tó ní kálukú dẹ̀ ń lọ́ lọ ẹ̀, tí mi dẹ̀ yọ sọ lórí ẹ̀rọ ayé ká níyà Andrew tán jọ ń sọ káàkiri wà láyé, tán jọ ń gbé kòkárí àlùwàlà pẹ̀lú Zinia, because òun náà wà ń bẹ, òun ló dá, òun wà lára àwọn element tí wọ́n lò tí wọ́n dọ́gbọ́n dẹ sí mi. Mo ní wò, má jẹ́ kí n tẹ̀ ká ní pé o mọ analogy pàkúté ni, pàkúté tán rò pọ́n dẹ fẹ́mi yẹn, àti ríbi tán ti dẹ pàkúté rí, tí e pàkúté yẹn nǹkan dẹ síbi tán fi ṣe bait síbẹ̀, ẹranko yẹn jẹ́, ó dẹ̀ tún lọ tí pàkúté ò mú. Ibi tó yẹ kó rí yín ti gbà pé nìyẹn. Mo ní wọ Zinia tó ń gba wájú gbẹ̀yìn, o tún dìídì lọ sí another page torí fàájà, not knowing that you were planted too. Ó dẹ̀ ti wá bá mi nìyẹn, mi ìdẹ̀ bá ẹ sùn, bóyá wọ́n fẹ́ lo spiritual means ni, ara dẹ̀ tún wá ń ta ẹ́ pé ó wá mi ìbá ẹ sùn. So gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ wà nídìí kò kárí àlùwàlá, àṣírí Rótìmí tú, àṣírí Rótìmí tú, Ẹdùn náà, ẹ jókòó wò pé kí ni reason táwọn tó jó àwọn tẹ́ ẹ lọ ń lẹ̀dí àpòpọ̀ mọ́ ẹ̀ rìkíṣí pa yín pọ̀, n tó dẹ̀ pa yín pọ̀ náà ló tú yín ká. Ṣé ń gbòòrò yín mọ́ ń lé ní ìsìn títí mọ́ Samuel náà ò ṣe mọ́ Samuel tẹ́yìn kankan sì ń sọ lẹ́nu ọjọ́ mẹ́ta pé ó ń yà yín lẹ́nu. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu, because the warning was coming to me before, and ẹni tẹ́mi bá ń bá rìn mí fura sí ni, torí inú kan báyìí lèmi máa ń lò pẹ̀lú yàn. So gbogbo story títí wọn yẹn, bí inspiration bá ṣe rí gbogbo tán náà sọ, bó ṣe ń tú díẹ̀díẹ̀, màá máa jẹ́ kó yé wa sódà gbogbo ẹ̀yin pásítọ̀ tó gbé. Mo mọ̀ pé ẹ̀yin pásítọ̀ kankan tó yẹ pé naturally kí ẹ pé bóyá ẹ lòdì sí nǹkan tí mò ń ṣe. The only time tá a máa ní problem ni wípé ẹ ń sọ wípé Jésù wà. Mo dẹ̀ ti fún yín lórí ọ̀fẹ́ pé tẹ́ bá mọ̀ pé Jésù wà tó dẹ̀ dá yín lójú, ẹ jẹ́ ká jọ figagbága. Kò sí tó wá nu yín. Àwọn kọ̀ọ̀kan tó wá, not even up to 2-3% questions ta nílẹ̀ náà answer, but I still appreciate them here pé for the fact that pé tiẹ̀ lè humble lára yín pé ẹ wá learn pé kí làwa gan rí lọ́bẹ̀ tá a wá ru ọwọ́ ná adẹjọ́ fọ̀rọ̀ wé ọ̀rọ̀. But ó wá yà mí lẹ́nu jù, n tó yà mí lẹ́nu jù ni pé àwọn bàbá kọ̀ọ̀kan tó láwọn lọ bá wọn sọ̀rọ̀ wípé ẹ dúró, kí ni Awíkoko ìbá ṣe fún yín tẹ́ fi hate ẹ̀ tó báyìí? Wọ́n wá nírú làgbáyé já sọ pé ẹ lọ sọ fún Rotimi àti Andrew pé àwọn làwọn fẹ́ máa ṣe fàájà ń sìn, pé kò gbúdọ̀ ṣe fàájà mú. Ah. Ibẹ̀ ni mo ti wá rí gbogbo nǹkan tí wọ́n plan, gbogbo pàkúté tí wọ́n dẹ, tọ́lọ́hun ò jẹ́ kó ṣe kíni, tọ́lọ́hun ò jẹ́ ó mú mi. Tán bá sọ pé ayé ayé, according to movie Mount Zion or Baba Jimoh Aliu or àwọn tó ṣe kòtò ọ̀run and all the likes, Alhaji Ajílẹ̀yẹ, ẹ máa rò pé ayé jẹ́. Tán bá ní ayé, ẹ máa máa expect ẹni tó níwò lórí ọ̀ tó wọṣọ dúdú àti pupa tó wá ń ṣe ṣíò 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 ṣíò. Ẹ fi tèmi kọ́gbọ́n. Nínú ọgbọ́n yẹn, the most important thing ni wípé ẹ mọ̀ lo inú méjì pẹ̀lú ẹnikẹ́ni. Tí ìbáṣepọ̀ yín ò bá easy, ẹ tètè sọ fẹ́ni ẹ wípé wo ògo ẹ, ó dí ògo mi lọ́wọ́, jẹ́ kí n rọra pò sókè rajà. Because téèyàn bá ti wá sọ̀rọ̀ fún mi ńgbà yẹn pé or voice note and everything, màá ti pe eléyìí tó pe rẹ̀ ní Andrew tó sọ rẹ̀ di Kẹ́hìndé Àpàpàdé, tún gbọ́ nǹkan báyìí, nǹkan báyìí, back and forth. Bí mo ṣe ń test each babaláwo tàbí oníṣègùn ni mò ń sọ fún pé àní ló fúnra wọn náà dẹ̀ náà rèézẹ̀. Tí n bá parọ́ kóògùn pa mí, iṣẹ́ ògùn ni mò ń ṣe, ògùn ni mò ń wà lójoojúmọ́. Ah, hey, RD, nǹkan tẹ́yìn fi ṣorí àwọn ò máa fi ṣe é. Káwọn tó lè bọ́ síta, àwọn gbúdọ̀ lọ ṣe prayer, àwọn gbúdọ̀ lẹ́ni tí tẹ́ ẹ bá réyàn kankan, jẹ́ kí n mọ̀. Èmi ò bẹ̀rù kú tèmi. Mo ní ọ̀rẹ́ kan lórí bíbá, Sami Muyi. Sami Muyi is not even a friend, he's a brother, right? Nígbà tá ti kọ́kọ́ dá group kan sílẹ̀ látòrí profile mi, a dá wọ́n sọ di ọ̀rọ̀ olówó dé, wọ́n sọ di pé ká lọ máa ṣe investigation and everything. Mo wà ń bi iṣẹ́ pẹ́rẹ́ tí máa wọ́n ti bẹ̀rẹ̀ sí ní dá owó, wọ́n fẹ́ ra nǹkan báyìí, wọ́n fẹ́ ra nǹkan báyìí, wọ́n ra kámẹ́rà, wọ́n ra kinní kan. Ẹ̀mí mi ò gbé. Immediately ni mo disbar. Mo ní ó yá, ẹ return owó olówó. Mi ì sọ kinní ìdí ọ̀rọ̀ olówó dé. Andrew wà nínú group yẹn, wọ́n dá owó ẹ̀ padà fún. Sami Muyi wá bá mi, ó ní, "Ah, ọ̀gá Rótìmí, mi ì lè gba owó ìpadà because mo ti ráwọn tó ń ṣe iṣẹ́ lórí social media tipẹ́, ṣùgbọ́n títí yín ìyàtọ̀ tó jẹ́ pé primarily it is not even money. Ah, ó ní láti jẹ́ pé nǹkan tẹ́ ẹ gbé dání ó kà yín lára gan." Mo ní bẹ́ẹ̀ ni. And ní tilẹ̀ ń tọ́lọ́, he did not collect that money from me. Ó ní pé ẹni tó gba owó yẹn dání, kí wọ́n send ẹ̀ sí mi. He did not stop there. He told me, "Mr. Rotimi, ìjọ tẹ bá róníṣẹ́ ṣe tó jẹ́ olóòótọ́, torí nǹkan tẹ́ ń ṣe ìlágbára, tí wọ́n bá lè ròyìn lágbára, òun pledge ₦500,000." Mi ì mọ̀ bóyá Sami Muyi wà lórí ètò lẹ́nìí kó já mi. He said, torí iṣẹ́ ìtúsílẹ̀ tẹ́ ń ṣe, àwọn people yóò lo Jésù rárá, iṣẹ́ ibi burúkú wà lọ́wọ́ ẹ, lọ ró ara yín náà. Anytime tẹ́ bá lọ Nàìjíríà, tẹ́ bá pàdé oníṣẹ̀ṣe, Tó lè ròyìn lágbára gidi. Òun pledge ₦500,000. Ẹ jọ̀ọ́, ẹ bá mi béèrè látijọ́ tí Sami Muyi ti promise. Ká ní pé mò ń ṣe nítorí owó, èmi ni màá sáré sọ fún pé, ah, mo ti pàdé ẹnìkan. Ẹ dẹ́ kówó yẹn lẹ́ because he is a man of his word. But láti ọdún tó ti sọ, before 2000, á ti máa lọ bí ọdún 4 sìn, mi ì béèrè ₦1 lọ́wọ́ ẹ̀. What is the essence of my atótónu? Whatever they might have said, tán ẹ rò pé wọ́n fẹ́ já Rótìmí bọ́. Ó tún wá bọ́ sásìkò tèmi gun òtí ẹ̀wà ráyè tó ọ̀pọ̀ wá ń fi pé, ah, àbí Rótìmí gan-an àgbo guilty, gbogbo mo guilty pé mò ń sun yàrá kan. Léni léni ni bá fẹ́ gba yàrá three bedroom apartment, kò sẹ́ni tó dí mi lọ́wọ́. Yàrá kan tí mò ń gbé, ibo ni mò ń sùn? Ibi kékeré. Ẹ wá bọ́ sórí ẹ̀rọ ayélujára, ẹ rò pé ẹ̀ ń fi èmi ṣẹ̀ sí ẹ̀ mọ̀ para yín lẹ̀ fi ń ṣẹ̀ sí. Báwo lára yín ṣe rí ń sìn látìgbà yẹn sísìn? Ṣé wọ́n sì gbúròó yín mọ́? N tó dùn mí jù ni wípé àwọn tó gbé òótọ́ fàjá dání, wọ́n gbà kí wọ́n fi ẹ̀tàn kí wọ́n fi já wọn lẹ́yìn fàjá. Lára àwọn tó tẹ̀lé wọn tó jágbàlagbà fúnra ẹ̀ ló sọ fún mi, "Ah, RDF, mo ní 20 acres of land, family wa, bóyá òun ni ọ̀ family wọn pé àwọn fẹ́ fún Rotimi Daniels Foundation ní acres of land níjẹ̀bú." Ẹ jọ̀ọ́, ẹ má bínú, tí n bá ń ṣe kinní lórí ọ̀rọ̀ ayé, màá ti lọ tipẹ́. Ohun ayé jẹ́ ìríra fún mi. I'm telling you the truth. Mi ì béèrè ilẹ̀ débi pé màá béèrè ìwé ilẹ̀, kò kàn mí ìfẹ́. Ìgbà míì mo lè gbé ìgbésẹ̀, ó jẹ́ kémi náà tiẹ̀ ra nǹkan kan kí n tiẹ̀ ṣe. Nígbà tó bá fi máa dágbede méjì báyìí, ó máa sú mi ni. Now, Rótìmí ní property ní Ghana, ó ṣe kinní kan. Èmi àti ṣé ọdí bíbà also la jọ ń sọ̀rọ̀. Inú mi dùn pa wà lórí fóònù jọ yẹn. Mo ní, ó yá, brother ẹ lọ mi, ẹ jẹ́ bá mi send àwọn receipt kọ̀ọ̀kan. Kí n tó bẹ̀rẹ̀ fàájà ni brother in law mi ti ra ilẹ̀ ní Ghana, tó rọ́mọ Ghana làwọn. Ọmọ ẹbí àpé Rótìmí ò lè máa ṣe fún gbogbo wa báyìí kó má ní nǹkan lórúkọ ẹ̀ mọ́. Ẹ wo, mi ò wálé ayé mọ́ yá. Pásítọ̀ church wa ní CAC, family church wa tí mo dàgbà sí, tí mo gbọ́njú sí, àròwó pocket money wọn ọ̀sẹ̀ méjì méjì ni máa yìí náà ti ń yọ̀ ọ́nbẹ̀ náà lọ ra lẹ̀ sẹ́gbẹ̀ẹ́ church fún mi ní Mọ́níyà. Ńgbà tọ̀rọ̀ orphanage dé, need urgent need kan, láàrin ọ̀sẹ̀ 2 la lulẹ̀ ilẹ̀ yẹn tàwọn onídàdí iṣẹ́ ti ní tí mò ń sọ báyìí. Tásìkò bá tó, màá nílé, màá nílẹ̀. Kò tí ì tásìkò. Orí ẹ̀rọ ayélujára mo wà ẹ́, Rótìmí o gbúdọ̀ ṣe báyìí. Tí tá a bá kọ́ church yìí tán, church wa yìí, family church wa, mi ní ra block. Inú mi dẹ̀ dùn pé mo fulfil promise yẹn. That was back then, kójú mi tó là sí tán pè ní Bíbélì. But the man was such a responsible father that lẹ́yìn biological father mi, àwọn ló yẹ kó wà láyé lé nìkan máa jẹun ọmọ gidi. Ṣùgbọ́n nígbà tó lọ́jọ́ dẹ̀dẹ̀ àrítọ́ lọ́jọ́ sí àrùn láríwò. If I were to stand up to be doing this for money, ah, oh my God, ṣé màá wá mú jíò lọ́rùn ọwọ́ tí mo mọ̀ pé ó ní church all over, èmi àá máa wá béèrè 20 million lọ́wọ́ ẹ̀ tí ó dẹ̀ fẹ́, tí evidence dẹ̀ pọ̀, tẹ́ni tó dẹ̀ kó evidence wà ready láti jáde tán, màmá wa ṣe 20 million as 100 million mọ̀nàkà ẹ̀. Bọ̀ láti jọ́ tí mo dẹ̀ ti ń dáríjì wọn náà, tá a fún ní suspension wà bẹ́ẹ̀, gbogbo ẹ̀ là ń gbé wá. Ó dùn mí pé ọ̀pọ̀ nù yín would even look and say, "Ah, àbájọ náà kíní kankan," even without asking. But wọ́n ní pé kó lè burú títí kó mọ̀ kẹ́nìkan mọ́ ni ẹni máa kú láàmú. Ẹ wo ibi tá a délé ní ṣé fàájà dúró. Ẹlòmíì wà tó jẹ́ pé n tí wọ́n ṣe yẹn gan, nǹkan ṣe fún ẹlòmíì ò tó 50% or 30% nǹkan tó ṣe against me, because irú betrayal bẹ́ẹ̀ yẹn, let's assume pé Rótìmí jẹ́yàn burúkú tó jẹ́ pé bóyá mo ṣoògùn kan or mo ṣe nǹkan tí mo ti sọ fúnra àwọn ẹni, wọ́n á gbé babaláwo yẹn jáde, wọ́n á gbé oníṣègùn yẹn jáde pé ó yá, iye tá a máa fún ìrere ẹ wá sọ ń pa ẹ̀. Tọ́pẹ́ tí mo rán lọ sí Èkìtì nílé ìyá Ìjẹ̀ṣà lọ́dún náà lọ, Ẹ̀yin èèyàn ò béèrè pé ta ló double cross ẹ̀ tó gba gbogbo evidence ẹ̀? Ṣé bí Làgbáyé Já ni? Èló ni Làgbáyé Já fi tán máa yẹn? Ṣé bẹ́yìn èèyàn ò béèrè? Ṣé bí Làgbáyé Já ló double cross ẹ̀, ló gba gbogbo evidence yẹn lọ́wọ́ ẹ̀, toró ń fẹ́ fagídí relevant lórí social media? Ṣé ògo òṣùpá ṣó ṣe fi wé òrùn ni? Ìwọ ń ṣe fọ̀fẹ́, o fẹ́ ṣe fọ̀ pé bóyá o relevant. Ẹni tó bá wà learned ò lè listen sí ẹ̀ náà. Lágbàáyé Já, a learned person will never be on your page. You have nothing to offer. Ẹ̀dẹ̀dẹ́dẹ́dẹ́ tí kí Andrew máa wá sọ fún mi pé Lágbàáyé Já ní pé ká mú 2 million wá kóun fi bá wa ṣe case yẹn. Pé ká mú 2 million wá. Imagine tí n bá sọ oríṣiríṣi páńpẹ́ tán gbé sílẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ pásọ̀ tínú yín ń dùn gan wípé wọ́n fẹ́ já Rótìmí bọ́, you will be ashamed of yourself tẹ́ ẹ bá lẹ́rìí ọkàn. Tẹ́ ẹ bá ní ẹ̀rí ọkàn, ẹ lọ wo ẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ screen record fídíò yẹn, ẹ lọ wo ibi tó ti ń ṣe fídíò yẹn, bí wọ́n ṣe screenshot ẹ̀ sí mi. Ẹ lọ wo comment ọmọ olórí burúkú kan tó ń jẹ́ Zinia ń bẹ, torí ọ̀rọ̀ sì máa kàn létẹ̀. Ẹ má delete ẹ̀. Tẹ́ ẹ bá ní lọ́wọ́, ẹ má delete ẹ̀. Ìjà yìí ò tí ì bẹ̀rẹ̀ rárá. Mò ń ṣe pé kígi yanjú ná, igi tó wà lórí igi kó kọ́kọ́ yanjú ná kí n tó tún pẹ̀rẹ́pẹ̀rẹ́ ọ̀rọ̀ bọ̀. Eléyìí tí mo sọ lénìí, ẹ lọ béèrè lọ́wọ́ Miss Money pé Rótìmí parọ́ mẹ́ pé wòlíì lòún introduce ẹ sí. Òun lọ sí White Garment Church. Mo sọ fún ẹ pé oníṣẹ̀ṣe ni mo ní, but ọ̀rẹ́ mi ni, bàbá ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi yẹn ni màá bẹ́ẹ̀ gba nọ́mbà ẹ̀. Ìwọ wá dórí social media, òun sọ wípé wòlíì nìkan lérò wípé wòlíì ló lọ bá. Tó bá fẹ́ jẹ́ kọ́kọ́ ẹ mọ̀ wípé òun lọ lé babaláwo tàbí oníṣègùn, Miss Money, kí ló dé tó tọ̀ mí wá wípé kí n fún ẹ ní contact tí n bá ní? Ẹ̀yin ó ń dọ̀tí rádaràda, ṣí èrè olórí burúkú yìí. The same lady tún fẹ́ dọ́gbọ́n introduce mi sí àwọn awòràwọ̀ tó láwọn ń ṣe kí lorúkọ ẹ̀. Bí mo ṣe lé sẹ́yìn pé irú rádaràda o tún lè wà tún ní o fẹ́ lọ máa san $11 kí nìkan pé kán lè ríran sẹ́. Kí lóògùn tó ń jà ìgànná? Wọ́n ní bóbìnrin obìnrin tó ń tojú bọlé tí ò bá parẹ́ yóò pọkọ. Kí ló ń wá káàkiri? Mi ń ṣe tó ń tojú bọlé orí social media mo ti sọ. Kí ni mo fẹ́ lọ béèrè lọ́wọ́ wọn? Ẹni yìí ṣẹni téèyàn ń bá rìn rárá, even as pé bóyá kéèyàn tiẹ̀ fẹ́ ní ẹni téèyàn fi ń tura. Títí kan Yínká Adéyínká aláṣọ àdúrà tó máa ń wá fọnù lórí péjì mi, kíru Làgbáyé Já plant ẹ̀ kan máa sọ pé èmi ń kànjọ voice note ni, wípé Yínká aláṣọ àdúrà lèmi máa ń rán pé kó máa bá mi ṣe voice note. Mo dẹ̀ rántí pé month náà lọ, mo ní ẹ béèrè lọ́wọ́ Yínká aláṣọ àdúrà wípé ṣé ó bá Prophet Ṣẹ́gun Adébáyọ̀ sọ̀rọ̀ rí or kò bá wọn sọ̀rọ̀ nígbà tó lọ Nàìjíríà, toró ni mo gbéṣẹ́ yẹn fún pé wọ́n pé a ní láti sọ̀rọ̀. Mo sì ní gbogbo voice note yẹn náà. Òun tó ríru evidence bẹ́ẹ̀ débi wípé wọ́n tún form fake kí náà máa ń pe kínní petition. Wọ́n tún mọ bọ́n ṣe ṣe fake petition tán send ẹ̀ sí mi láwọn olórí burúkú yìí. Àwọn náà ń ṣe mí, àwọn ni mo tún fọ̀rọ̀ lọ nígbà tí ó yẹ pé wọ́n máa battalion mi ni mò ń ṣe mí ìgbọ̀nkànlẹ́ ní kankan lẹ́yìn Elédùmarè. Àìmọye voice note náà tí mo send sí Yínká láṣọ àdúrà fúnra ẹ̀, ẹ wá jáde ní pé èmi ń kànjọ voice note. That was the height of it. Ibẹ̀ ni mo ti rí wípé wọ́n sọ débi wípé ọwọ́ Rótìmí rough. Imagine ẹ̀rẹ̀ yẹn ọwọ́ ẹ̀ bó ṣe rí tó bá ti ń ṣe kinní kan tó ń ṣe kinní kan. Imagine if what I am doing makes you feel sad, if what I am doing níbi tó nǹkan iṣẹ́ tó lọ ń gbélé mi lọ́wọ́, it is making you feel uneasy, is either kó o lọ kú or kó o gbà fọlọ́run wípé ọ̀gá lọ̀gá. Pé mo tiẹ̀ sì lè sọ̀rọ̀ lẹ́nìí, Because ẹlòmíì wà tó jẹ́ pé irú betrayal bẹ́ẹ̀ ó lè lò pé bóyá kò ń lọ pokùnso. That was when I became stronger láṣẹ Èdùmàrè. And I will never stop appreciating the likes of Light Up, Rubiest, Èjìrẹ́ Oníbejì, Daddy and Mummy Bíkútọ̀. Mr. Rotimi, a fẹ́ gbọ́ ọ̀rọ̀ kankan lẹ́nu yín. A ti mọ àwọn people, àti bá wọn sọ̀rọ̀ lẹ́yìn, àti rí wípé kò sí nǹkan kan bẹ́ẹ̀ rárá. Ẹ mọ̀ fún wa ní explanation kankan. That was what they told me. Tí n bá ti fẹ́ ṣàlàyé bá a ní àfẹ́ gbọ́ nǹkan kan, ẹni bá máa dúró á dúró, ẹni tí ò ní dúró kó máa lọ. Ntẹ́ gbé dání ni kẹ́ ẹ remain focused sí. So gbogbo ẹ̀yin tí ẹ bá ní polówó ọjà, máa fún wa ní 1-2 minutes ká ṣe yẹn. Mo fẹ́ play voice note ìkan lára àwọn pásítọ̀ yín. Ó kàn dùn mí pé wọ́n ti lọ amend àwọn nǹkan kan lọ́dọ̀ ìjọba ni. Irú àsìkò yìí ló yẹ kí fàájà wa máa kó wá dojú. How many of you have seen the reformed part of cyber kinní kan? How many of you have seen it? They intentionally went to audit it so that some of us will not be able to use what we have. Irọ́ dẹ̀ ni a máa máa fọgbọ́n ṣe so that àwọn èèyàn máa bọ́, because that is our primary reason for being here. Gbogbo ẹ̀yin olókòwò, gbogbo ẹ̀yin ọlọ́jà, tẹ́ ẹ bá fẹ́ polówó ọjà yín, ẹ múra sílẹ̀, mo fẹ́ gbé yín wọlé ńsìn. If you are on YouTube, tẹ́ ẹ bá níṣẹ́ kankan tẹ́ ẹ ń ṣe, tẹ́ ẹ fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀, because people are watching us all over now. Ẹ̀yin tẹ́ ẹ ń tajà, àwọn tó wà l'abroad lè fẹ́ through wa, because at the end of the day, reason tí most of àwọn tó wà ní diaspora ò ṣe kí n fẹ́ ṣe business pẹ̀lú aráalé ni wípé wọ́n máa ń gbé wọn lówó sá lọ. Mo ti handle cases bẹ́ẹ̀ rí. Ẹnìkan fẹ́ ra wig, wọ́n gbowó sá lọ. Popular vendor náà dẹ̀ ni. Ẹlòmíì fẹ́ ra ìgbín in bulk pé kán bóun send ẹ̀, but tí ò bá ti rẹ́ni tó lè trust. So meaning that ẹ̀yin tẹ́ bá fẹ́ wá polówó ọjà yín, à ń bẹ̀ yín, à ń rọ̀ yín, ó ti di dandan àwọn èèyàn bá yín rajà, wọ́n á patronize yín, but let your yes be yes, because that is the major thing that is missing in the Nigeria market system today. And let your no be no. Má ti torí owó lọ gba business tó o bá lè ṣe. Saving grace tèmi nìyẹn lénìí. Not less than 30, 40, 50 people ló ti fọ̀rọ̀ visa application lọ̀ mí. The only answer tí mò ń fẹ́ everybody ní pé mi ì mọ nǹkan kan pa ẹ̀. Wọ́n fi ọ̀rọ̀ matchmaking lọ̀ mí and I said the truth. Èmi gan fúnra mi ń wẹ́ni tí ó matchmaking mi, torí a sì ń wojú Ọlọ́run ni. Mi dẹ̀ lè ti torí owó ẹ ó yẹ ẹ̀sán yé báyìí, màá wá sọ́ra mi dirú lẹ́gẹ̀ẹ́ kalẹ̀ sí gbòòrò. Wọ́n ti fi lọ̀ mí several times, mo ní mi ì mọ nǹkan kan pa ẹ̀. So ntẹ́yìn ò bá lè ṣe, tí ò bá mọ̀ nípa ẹ̀, kó má wá advertise ẹ̀. Nǹkan tẹ́ bá ń ṣe, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ so that wọ́n á lè patronize yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Bluetooth mode.
Fàájà lẹ́tọ̀. We stand for justice. We stand for justice over religion. Fàájà lẹ́tọ̀. We stand for justice. We are religiously liberated. We are religiously liberated. Daniels ló ń ṣiṣẹ́ ọpọlọ, ẹ bá wa ká lọ.
Mo fẹ́ appreciate some of my friends on here. There was a video, because Ọlọ́run má yẹ kéèyàn mọ iye ara ẹ̀. Mo lọ sí mechanic workshop kan ní few months ago. So mo wá ṣe fídíò kan, mo lo Range Rover Sport bóyá 2014, mi mọ model Range Rover Sport yẹn, mo wá fi ṣe fídíò Wípé ṣé ẹ mọ gbà tí mọ́tò yìí jáde, àwọn yẹyẹ British wà míì in tí ò yẹ kán bá sùn gan, wọ́n bá sùn torí wọ́n fẹ́ ra mọ́tò yìí. Ẹ wá wo mọ́tò yìí sí yẹn, wo iye tán fẹ́ tà lé ní less than $10,000 ní tẹ́lòmíì ti fi báyé ara ẹ̀ jẹ́. Pé ẹ̀yin ọ̀dọ́ wa, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má kọwọ́ bọ̀ nǹkan tí ò yẹ kẹ́ ẹ kọwọ́ bọ̀ torí ọrọ̀ ayé bla. Mo ṣáà advice, and the video went so viral. Not less than 10 people lórí Facebook nìkan, mi lè sọ ti TikTok, lórí Facebook kan, "Ah, Mr. Rotimi, ah, mo dẹ̀ need mọ́tò yẹn or even another motor tó bá ṣàtijẹ́ ilẹ̀ máa bá mi handle ẹ̀ láti rà á, láti ship ẹ̀." Do you know why that is? Because wọ́n ti rí to a reasonable extent. Mi kì í ṣe saint, but ibi tó bá wà táwọn èèyàn bá lè fọwọ́ sọ̀yà wípé tó bá di ọ̀rọ̀ pé ká rìn tààrà nírìn ọmọlúàbí, Awíkókó jẹ́ kan lára àwọn èèyàn yẹn. It gives me so much joy. It gives me so much happiness. It makes my day, because if somebody could say that about my dad when he was alive, then I have done very good. Bàbá tó bí mi lè mọ́ fi property lẹ̀ lọ títí, ṣùgbọ́n ohun tó filẹ̀ tó jẹ mí lógún jù ni pé wọ́n lè sọ pé, "Ah, ẹ bá fẹ́ kówó landlord association jẹ, ẹ má jẹ́ ká Adégbóyèga gbọ́ o, ẹ má jò gbọ́ o, yóò tú yín láṣìírí o." That means something to me. From my childhood, I carried it in my head. Fún gbogbo ẹ̀yin followers mi tó jẹ́ pé ẹ trust mi dé level yẹn pé ẹ tún fẹ́ láì meet mi rí, ẹ fi business lọ mí pé kí buying and shipping of vehicles, ah, it means so much to me. And I told you pé mi ìta mọ́tò, mo kàn fi ṣe ọ̀rọ̀ sísọ ni. Kálẹ́ lòmíì ní àlọ́ mọ̀ nípa mọ́tò, ó yẹ send owó, ẹ ṣe kí ni ká á dà àwọn ẹni ẹlẹ́ni sí. Oh God, n tí mo gbé dání ó ju gbogbo any means of income lọ. Iṣẹ́ ọwọ́ mi, Ọlọ́run ti fi rọ̀ mí lọ́rùn. Iṣẹ́ ọwọ́ mi, ó ti fi rọ̀ mí lọ́rùn. My 5-5-4 schedule ti wà pa. Níṣẹ́ tí n bá ṣe 84 hours ní 2 weeks, wọ́n bá ti kówó ẹ̀ fún mi, tí mi bá ti kọwọ́ bọ̀ ohun tó ju ẹ̀mí mi lọ, I will be fine. Ṣé mo dẹ̀ ń rọ́wọ́ yọ fáwọn tó yẹ kí n rọ́wọ́ yọ sí? Yes, and that is enough for me. Thank you so much o, mo really appreciate o.
Àwíkòǹkò lójú ọlọ́rọ̀.
Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ polówó ọjà yín látòrí Instagram, látòrí YouTube, látòrí Facebook, WhatsApp number tẹ́ lè pè mí sí is +234 8092906250. Ní ṣókí, even though tá a bá ń bá ètò lọ, màá máa repeat it so that you can do that while the program is going on. Now, ẹ bá mi share ètò yìí, mo fẹ́ play voice note kan kẹ́ ẹ gbọ́ n tí ara àwọn pastors yín tó ń fi owó yín ṣe, kẹ́ ẹ lè gbọ́ fúnra yín.
Akékaka létí ọlọ́rọ̀ kó gbọ́. Tọ́lọ́rọ̀ bá gbọ́, kí ni bàbá ọlọ́rọ̀ wá fẹ́ ṣe? Lórí òtítọ́ la dúró. Lórí òtítọ́ la dúró lé lórí. Fàájà lè tó. We stand for truth and justice. We are liberated religiously. Tàbá ṣebẹ̀ nínú epo ẹ̀pà, ẹni máa yó wáyó. Ẹni máa yó wáyó fàájà lè tó. Làákàyè rẹ̀ kò máa ní dọ́gba o.
Gidigidi.
Tìmí Daniels. Ogun ayé kò ní borí rẹ̀ o.
Ayọ̀ ní tèmi.
Tẹnu kó bí ọwọ́.
Fẹ́mi Arẹ́gbẹ́ṣọlá, mo rí yín, mo ráyọ̀ bàbá.
Kò ní rí ẹ mú. Rótìmí.
Ẹ bá mi share, ẹ bá mi power tap, ẹ jẹ́ ká sún ètò yìí síwájú lé ní.
Ayé kò ní rí ẹ pa. Nítorí òtítọ́ ló gbé dání. Òtítọ́ ló gbé dání. Bá ṣe bọ́mọ náà èjìjì o. Èjìjì o.
Ọgọ́ta ń lọ èdìdì o. Rótìmí Daniel.
Ẹ káàbọ̀ padà sí ojúwe Rotimi Daniels Foundation for Peace and Equity. Gbogbo ẹ̀yin tí ẹ bá ti lọ tẹ subscribe button lórí YouTube, ẹ lè lọ tẹ̀ so that tí wọ́n bá ṣe bọ́n ṣe ń ṣe tán block wa lórí TikTok, we can still always connect with one another, excuse me, lórí YouTube tàbí Facebook. Ní àsìkò kan, ó ní àwọn tó ó ní arákùnrin kan tó pose ara ẹ̀ bíi lọ́ọ̀yà, because gbogbo ìgbà yẹn mo ṣì ń source fún legal team. Ó pè rẹ̀ ní Justice Solution Kẹ́hìndé, torí bí láti gba ẹ̀tọ́ ọmọ aráàlú fún wọn bó ṣe máa ń ká èmi lára. Nígbà tá a jọ sọ̀rọ̀, èmi ti sáré send ₦250,000 sí. Inú mi dùn pé kò pẹ́ tí wọ́n fi find out pé scammer ni. Mo dẹ̀ pé immediately, owó tí mo send sí ẹ dá padà with speed of alacrity. Inú mi dùn pé ó dá padà. Pastor dẹ̀ ni ní Ondo State, débi pa tún wá find out ti church ẹ̀. That is the extent to which I can go with this my liberation movement. Àwọn kọ̀ọ̀kan náà lọ́lọ́kan òjọ̀kan bẹ́ẹ̀, wọ́n ti wá pose ara wọn as lawyer, débi pé eventually ẹni tí mo Samuel ẹ̀ ń force lé mi lórí, lẹ́yìn ìgbà tí mo tún opt for another one tó force mi padà sọ́dọ̀ ẹni yẹn, láìmọ̀ pé olórí burúkú èèyàn gbà, àṣìírí ni. Èmi àti lọ́ọ̀yà yẹn a ní issue o, bí kò ṣe wípé tó ju pé mò ń san owó lóṣooṣù, ṣùgbọ́n mi ì rí outcome iṣẹ́ tí mo ṣe, mo dẹ̀ mi ì ṣe mọ́. Mo dẹ̀ off another one. Mo Samuel gba wájú gbẹ̀yìn, irọ́ ẹ̀ lè lu ẹlòmíì, ẹni náà la máa lò mọ́. Nígbà tí mo dẹ̀ ń sanwó lóṣooṣù tí mi àríṣẹ́ kankan ṣe, ẹ̀ẹ̀kan lè máa sọ̀rọ̀ lójoojúmọ́ ní ẹjẹ́ gbé àwọn pípẹ́ ẹjẹ́ kan lọ fojú balẹ̀ ẹjọ́ iṣẹ́ wà bàjẹ́ tán bá ṣe. Ààrò mi ààrẹ jẹ́ kó tó di pé gbogbo ẹ̀ mo tún wá padà sọ́dọ̀ ẹ̀, mo tún lé ẹni tó fẹ́ ṣiṣẹ́ fún mi lọ́fẹ̀ẹ́ lófò, mo lé àwọn dànù, ìyẹn kéèké lọ. And a lot of challenges on this journey that so many of you might not see. Àwọn cases tó jẹ́ wípé bàbá ńlá easy case ni. Gbogbo ẹ̀yin tí ẹ bá sì rí péèjì Mo Samuel, ẹ béèrè pé níjọ́ tí wọ́n kọ́kọ́ lọ sí Zone 2, èlò ló láwọn yọ ní pọ́ọ̀sì owó táwọn san fún lọ́ọ̀yà, pé àwọn kan tiẹ̀ nígbà fún iṣẹ́ takuntakun tí lọ́ọ̀yà ṣe. Olórí burúkú, olè ọ̀lẹ. Wọ́n tún kówó sílẹ̀ pé wọ́n fẹ́ ṣe mọ́ shirt, T-shirt fáwọn èèyàn. Nígbà tán rí i pé mò ń ṣe, mò ń tà fáwọn èèyàn, iye tó dẹ̀ bàdé náà dẹ̀ ni mò ń tà fáwọn èèyàn. Ò bá wà l'abroad, ò bá wà Naija, anywhere ibi tó bá wà, the same price ni. Torí mi ṣe business, awareness lèmi fẹ́ create. Olórí burúkú tún gba owó lára owó tí Godfather kó fún un. Ó yá, ó nípa àwọn ò ṣe T-shirt, pé native làwọn tó fẹ́ fi ṣe fàájà shirt ń sìn, torí kó lè kó owó yẹn jẹ náà ni. Orí ẹ̀rọ ayélujára mo ti sọ. Nígbà tán dẹ̀ rí wípé Rótìmí ò ṣe kínní nítorí owó, they got frustrated, they got highly frustrated. Yìí tó wá torí pé kó lè ní fame, ó ń wá torí fame yẹn náà. Nígbà tó dẹ̀ ti di pé èmi ò tiẹ̀ kọ́ bí ara sí, àbí nígbà tán dẹ̀ wá tán dẹ̀ ní a fẹ́ ṣe interview fún yín, rédíò ńlá bíi mẹ́ta, mẹ́rin, márùn-ún, Mr. Rotimi, a fẹ́ ṣe interview fún yín lórí fàájà ẹ̀ lórí kí ẹjọ́ mi ìráyè interview, iṣẹ́ wà lọ́wọ́ mi gan. Lórí case tó wà ní ọwọ́ wa ń sìn, the lawyer I'm using, 2 million ni mo san fún wọn. Ní abroad, 5,500 ní retainership tí mo san. Torí gbogbo ẹ̀yin wèrè tẹ́ ẹ̀ sọ wípé ẹ ọkùnrin tó ti máa rówó tán bá pè ẹ́ lẹ́jọ́ and everything, ṣebí lórí òótọ́ ni mo dúró sí. Whatever the outcome is, orí òótọ́ ni mo dúró sí pé nǹkan báyìí báyìí la fẹ́.
So if you don't understand it, go and understand it. It is not fracas. It is not a blogging page. Rotimi Daniels Foundation is a human right. Máa bẹ tó bá ti lè dúró pé n tó ṣẹlẹ̀ sí ẹni, ó dẹ̀ ready láti dúró tán. Rotimi Daniels will stand by you 100%. Kò dẹ̀ sẹ́ni tí mo bá ṣe case rí tí mo gbowó. Àtàwọn tó jẹ́ pé orúkọ wa lásán tí pásítọ̀ míì bá rí ló máa káwọ́ sókè. Mi ti torí ẹ̀ kí ní owó tán fún ẹ, ó yá wá mú wá lára ẹ̀, ẹ lè rẹ́yọ ẹnìkan. Rótìmí gba 2 million lọ́wọ́ ẹnìkan, ó bo case ẹ mọ́lẹ̀. Ẹ rántí béèrè pé ẹ mú evidence jáde kí ẹni tó san 2 million yẹn jáde. Bọ̀ títí wọn kọ́ ní tèmi. Kí ni reason tá a ṣe fẹ́ encourage ìpolówó ọjà ìfẹ́ ní tẹ́ bá fẹ́ polówó? Ẹni bá máa gbàkàrà lọ́wọ́ ọmọdé á tọ́ oyin sẹ́gbẹ̀ẹ́. Nígbà tí church àti religion àti mosque àti oníṣẹ̀ṣe tí wọ́n rí kankan hard sí yín, ó dá ìwọ̀nba táwa náà ní orúkọ tá a ti build díẹ̀ tó jẹ́ lórí òótọ́ pẹ̀lú ìjàkadì oríṣiríṣi. Táwọn èèyàn bá rí polówó yín lórí page, ok, lórí Rotimi Daniels Foundation, tẹ́ni bá tiẹ̀ misbehave, Rotimi Daniels náà ni ó gbé sáyé, tí ó gbé fọ́tò ẹ̀ sáyé. Bẹ́ẹ̀ ni àárí jù bẹ́ẹ̀ lọ. Inú mi dẹ̀ dùn pé EFCC wá ń sìn, ó dàgbà tó pé títí kan ní 10 million wọ́n ń gbé wọn sìn, títí tó dé two point something million naira wọ́n ń gbé wọn sìn. So EFCC ń ṣiṣẹ́ yẹn lábẹ́lẹ̀ díẹ̀díẹ̀. Ẹ ṣé o. Now, voice note tí mo fẹ́ play yìí, mo edit orúkọ, mo edit out orúkọ pásítọ̀ tó ń sọ. Ìdí ẹ̀dẹ̀ ni wípé láti 2024 tí ẹni tí bá mi sọ̀rọ̀, wọ́n send nọ́mbà arábìnrin tó yẹ kí n bá sọ̀rọ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe máa gbọ́ nínú voice note yìí from the horse's mouth pé pásítọ̀ yìí, ẹni tẹ́ ẹ mọ̀ dáadáa tí mo ti wọ́ dáadáa lórí péèjì mi ni. Báwo ni ìbá ṣe dùn tó kó jẹ́ wípé mi ì sọ contact ẹni yẹn nù so that màá lè bá arábìnrin yẹn sọ̀rọ̀, á dẹ̀ confirm fún mi pé lóòótọ́ ni pásítọ̀ yìí bá òun sọ, àwọn ń fẹ́ràn òun, tiẹ̀ tún ṣẹ́yún fún gan. Ṣùgbọ́n ìbànújẹ́ ló jẹ́ fún òun wípé bóun ṣe ń ṣe tó fọrùn ṣe forí ṣe fi gbogbo ẹ̀ ṣe ṣe ni pásítọ̀ ẹ̀ tún ki ìkan lára àwọn ọmọ òun mọ́lẹ̀ tó tún bá sùn. Ìbá ti wùn mí jù, ṣùgbọ́n gbogbo ibi tí mo máa ń forward voice note yẹn sí, bí mo ṣe sọ fún yín pé rókọ̀ yẹn máa bẹ̀rẹ̀, mo ní láti lọ sísàlẹ̀ bọ̀. Bóyá tí n bá wá ń dé òkè díẹ̀díẹ̀ ọ́ dé àárín, màá rí chat èmi àtàrákùnrin yẹn, because ọ̀dà ìgbà tó ipò orí fóònù yìí ló wà. Ẹ bá gbọ́ ibi tí mo ti sọ wípé I work with evidences, not just hearsay. I don't do fracas, I don't do blogging. Àwọn bloggers ló ń ṣe tiwọn pé torí owó, any news náà lè gbé. They have the right to do it, but I am not. That's why I say pé tí no story kan bá ń go viral, ẹ lè rí lórí page mi. So irú case yìí ń sìn, ká ní pé mo rí ìyá yẹn bá sọ̀rọ̀ ni, mo sure wípé ìyá yẹn máa ready láti bá mi sọ̀rọ̀, láti confirm ẹ̀. Tí ìyá yẹn bá dẹ̀ fi lè confirm ẹ̀ pé àwọn ẹ lọ tú láṣìírí, tó bá wá tó bẹ̀, kó wá takò yín pé kò ṣẹlẹ̀, torí ọmọ òun gan sọ pé ó ń bá òun sùn àti oríṣiríṣi nǹkan tó ń fi owó yín ṣe, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà lábúrò tẹ́ máa máa dá owó foríṣiríṣi pásítọ̀ ní Nàìjíríà. It is a very sad thing. Ẹ jẹ́ á gbọ́ torí àsìkò wa. Ẹ jẹ́ bá mi ṣe, ẹ máa bá mi power tap, ẹ jọ̀ọ́.
Ṣẹ́rí, oh God, ṣẹ́rí dáàjì Àwọn akẹ́ni wọ̀nyí ṣẹlẹ̀, òun bàtà kẹ́ni ṣẹlẹ̀.
Guy tán ń pè ní ṣe rí i pé mo kọ́ tẹ̀.
Mo delete most of voice notes, mo delete wọn dànù. Ìdí nìyẹn, because this person is very, very, very close to me. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀, but we are not together again. So àwọn information yìí mi ò bá ti fún mi tó nígbà pé kò mọ bí tí information yìí ti wá. Bẹ́ẹ̀ torí kò gbọdọ̀ mọ̀ pé mi, torí ìyá ẹ̀, ìyá tó bí ló wà lẹ́yìn ẹ̀. Tó bá ti wù àbàjẹ́ bẹ́ẹ̀ yẹn, ó máa sáré lọ bá yẹ ìyá ẹ̀ máa ṣiṣẹ́ fún, because ó jẹ́ nìkan tó ṣe pé
Ẹ jọ̀ọ́, ẹ bá mi fi ara balẹ̀ gbọ́, kò ju bóyá bíi 9 minutes kìíní lọ. Ẹ tẹ́tí dáadáa, máa play ẹ̀ lẹ́ẹ̀kìíní, máa play ẹ̀ lẹ́ẹ̀kejì tó dẹ̀ máa pick ẹ̀, torí mo ní láti change voice máa yẹn náà, because wọ́n yìí sọ pé kí n jọ pé torí báwọn ṣe close mọ́ tó, òun ni evidence láti ẹ̀dìgbà táwọn ti túkà, àwọn ti jẹ́ pé kíní gbégbé lọ redò lọ mọ́mí or whatever, àwọn ti delete gbogbo àwọn evidences yẹn. Ká ní pé wọ́n ní gbogbo àwọn evidences yẹn lọ́wọ́ ni, wọn ò bá ti worry nípa voice wọn rárá. Okay.
Ó máa mọ Lord, ẹ̀ máa ṣe tó lo Lord fún, ó máa mọ Lord gan, ẹ̀ máa ṣe tó lo Lord fún. Tó bá mọ Lord yẹn, ìgò Lord kan, tó bá mọ tán, ó máa la ìgò yẹn.
Wọ́n ní pásítọ̀ yìí ó máa ń mu Lord, ó dà pé Lord dry gin pé, but kì í ṣe pé bóyá ó kàn ń mú lásán. Tó bá ti mú tán, ó ní bó ṣe máa ń la ìgò yẹn mọ́lẹ̀, pé ìyá ẹ̀ ló máa ń ṣiṣẹ́ fún un. Tó bá ti fẹ́ ṣe nǹkan kan, tó bá ti wà bàjẹ́ kan, ìyá ẹ̀ nígi lẹ́yìn ọgbà ẹ̀ tó máa ń ṣiṣẹ́ fún un.
Mọ́lẹ̀, ó máa fọ́ ìgò yẹn ni, ó máa fọ́ ìgò yẹn. Tó bá la ìgò yẹn mọ́lẹ̀, tó bá ti mọ́ tán báyìí, ó máa fọ́ ìgò yẹn bọ́lá. Àtẹ ó ti òun àti pásítọ̀ kan, wọ́n ti jọ ṣe túnṣọ̀n rí tó ṣe.
Òun àti pásítọ̀ kan, pásítọ̀ tá à ń sọ, òun àti another pastor, wọ́n ti jọ ṣe twosome rí. Kí ni ìtumọ̀ twosome tán sọ yẹn? Ẹ já gbọ́.
Wípé ẹ máa ká máa bá obìnrin kan ṣoṣo sùn lórí bẹ́ẹ̀dì kan ṣoṣo, aṣẹ́wó kan ṣoṣo kan máa bá sùn.
Pásítọ̀ méjì, pásítọ̀ tá à ń sọ pẹ̀lú another pastor, lórí obìnrin ẹyọ kan, wọ́n ti jọ ṣe rí.
And then he has some women, many tó gbà tó pọ̀. Even though mo nígbà tí mo rí fídíò yẹn, mo rí pé ẹ gba information.
There are so many women tí pásítọ̀ yìí ti gbá lórí ọ̀rọ̀ ètò àdúrà oríṣiríṣi, tó máa gba owó lọ́wọ́ wọn, tí ò sí nǹkan kan tó máa lọ, tó máa bọ̀, tó máa ṣẹlẹ̀.
Tó pé ó dùn mí gan, mo ní àá máa yí ò gba information. But kò sí the only thing ni pé tó bá lè fi ọmọ tó bí, tó bá lè fi ọmọ tó bí búra, àbí kí Olódùmarè gbẹ̀mí òun tó wọn bá ṣe tó mo sọ yìí.
Máa yìí sọ wípé tí pásítọ̀ yìí tó bá sọ wípé irọ́ lòun ń pa, kó fi àwọn ọmọ ẹ̀ kó fi búra, tàbí kó ní kó lọ mẹ́mi òun lọ tóun ò bá ṣe gbogbo kínní, pé torí òun ò nílò láti wá wọn, eegun àtẹran làwọn tẹ́lẹ̀ kóun tó ráwọn ọ̀wà tó ń wù, kóun tó sá fún un.
Bẹ́ẹ̀ni, tóun bá ṣe, tóun bá ṣe, mi ì fẹ́ kó mọ̀, mi ì fẹ́, mi ì mọ̀ bí ó ṣe ní mọ̀. Bẹ́ẹ̀ni, torí mo dá voice yẹn mọ̀, mo dá voice yẹn mọ̀, mi ì dẹ̀ fẹ́ kó mọ̀. Nọ́mbà two ni pé irú láti ẹ̀ ó ṣe sọ́jí kan ní ìyànà lógbó, ó ṣe sọ́jí kan ní ìyànà lógbó, ìsọjí ìta gbangba ó ṣe. Bẹ́ẹ̀ ni ó mọ àwọn ìbàjẹ́ yìí nínú hòtẹ́ẹ̀lì. Obìnrin méjì, obìnrin méjì ló kó sínú hòtẹ́ẹ̀lì tó gbà. Bẹ́ẹ̀ ni ìyànà lógbó ní láti ẹ̀ ó ṣe kú sí níbẹ̀. Ó gba àwọn ọlọ́pàá Ògùn State kan báyìí, ó gbà wọn sẹ́yìn tá yìnbọn tẹ̀lé lẹ́yìn, tá yìnbọn tẹ̀lé lẹ́yìn. Àmọ́ ìgò lọ́dún fún hòtẹ́ẹ̀lì torí ó ra hòtẹ́ẹ̀lì yìí pa ni, ó sọ̀dà hòtẹ́ẹ̀lì ni. Òun àti àwọn ọmọ kan tá ní kọ́yà wọ́n wẹ̀ nínú swimming pool nígbà kò sí ìdíje. Ọmọ kan àbí ọmọ yẹn tí wọ́n 20 years rárá ọdún lọ́yà ó bá ọmọ.
Wọ́n ń ṣe crusade lọ́wọ́, sọ ibi tán lọ́ọ̀jì sí Òun pẹ̀lú àwọn choir members obìnrin, wọ́n jọ wà nínú swimming pool, wọ́n ń wẹ̀ nínú ògo. So wá lọ́mọ kan nínú àwọn choristers yẹn tọ́yàn tiẹ̀ tó wọ́n ní kò tí ì wọ 20 rárá, ó bọ́mọ yẹn sùn, ó fún lówó.
Ó bá ọmọ yẹn sùn lótẹ̀ yẹn tí ó fún ọmọ yẹn ní owó. Ó fún ọmọ yẹn lówó, ó bá sùn. Ó gba church kan lọ́wọ́ woman kan ló wà lórí church yẹn lówó lé ìbára.
Wọ́n ní woman kan wà lówódé tó ní church. Bọ̀bọ́ yìí gba church yẹn lọ́wọ́ arábìnrin yẹn, of course, sure pé à ń fẹ́ra, èmi ni bàbá Johnson.
Woman yẹn decide láti fẹ́. So woman yẹn decide láti fẹ́. But all of a sudden, woman yẹn tó bá àwọn èèyàn sùn tó pọ̀ níbẹ̀ yẹn, ó bá àwọn choir sùn. Bàbá kan wà lórí òkè yẹn tó gbé.
Ó ń bá oríṣiríṣi obìnrin sùn, ó tún bá ọmọ woman yẹn sùn bẹ́ẹ̀ ṣe gbọ́.
Ìgbà tó lẹ lórí òkè yẹn tó lẹ́lẹ̀ ibi tí wọ́n kọ́ church sí yẹn, ó ti bá ọmọ bàbá yẹn sùn. Bẹ́ẹ̀ ni, ó ti bá ọmọ bàbá yẹn sùn. Ó ti bá ìyá yẹn sùn. Ó ti bá kan nú ọmọ ìyá yẹn sùn. Ìdásíwá church yẹn lórí òkè yẹn lọ́wọ́ ìyá yẹn. Ìyá yẹn fi lélẹ̀, òun ló wà gbẹ̀yìn sí. Many many things are, but àti give evidence yẹn, ṣùgbọ́n gbogbo tí mo sọ yìí, tá a bá parọ́ mọ́, kí Olódùmarè bínú sí mi láàárọ̀. Mi parọ́ mọ́. Bẹ́ẹ̀ ni àwọn ìránṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n jọ ń rìn tí wọ́n bẹ́ẹ̀ òtítọ́ bẹ́ẹ̀ mo sọ fún yín. Tí wọ́n jọ ń rìn tí wọ́n bẹ́ẹ̀ òtítọ́ bẹ́ẹ̀ mo sọ fún yín. Òtítọ́ bẹ́ẹ̀ mo sọ fún yín, ṣùgbọ́n àti provide evidence torí kò sí evidence torí àjọ wà papọ̀ ni. Tí ó bá ti gbọ́ pé ẹni tí àwọn àjọ wà papọ̀ ló fún ẹni information yìí, á get mi, ó máa get mi. Bẹ́ẹ̀ ó máa get mi pé tá a jọ sí mọ́, ó máa get pé mi. Bẹ́ẹ̀ ni, ó tí mo sọ láàárọ̀ yìí fún yín, mo fi ẹ̀mí mi, mo fi búra kí Ọlọ́run kò bínú sí mi tí n bá parọ́ láàárọ̀ yìí. Gbogbo kan wáyé tí ẹ bá sọ jáde fún mi, tó bá fi deny rẹ̀, tó kó wá jáde kó deny rẹ̀, tó bá ti kàtí lè sọ ní gbangba, kó fi ọmọ tó bí kó fi búra. Ẹ ṣá kó tó bẹ́ẹ̀ kó sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀, kó tó bẹ́ẹ̀ kó sọ bẹ́ẹ̀, á mọ̀ wípé ẹ ti jẹ́lẹ̀, ẹ ti wádìí ọ̀hún tẹ́ fi gbọ́ gbogbo information yìí, pàápàá jùlọ níbi ní Ogun State. Ẹ bá ti dárúkọ Àjíbáwo, Àjíbáwo ló ń gbé lọ́nà owó lédè oko.
Ajíbáre lọ́nà Díròkò ni bọ̀bọ́ ń gbé.
Mo wà ní ẹ̀ ṣe lè ṣe contact ìyá yìí? Báwo ṣe lè gbà bí ọkọ sí? Nígbà tí ó ti di pé woman yẹn bẹ̀rù ẹ̀ nígbà yẹn, woman yẹn ṣàlàyé gbogbo ẹ̀ fún mi tí mo ní àwọn evidence lórí fóònù nígbà yẹn, gbogbo voice note tí woman yẹn send sí mi rẹpẹtẹ. So ìgbà tí ó dà pé ó tún padà, òun àti woman yẹn jà ńgbà yẹn, ó dà pé ó tún padà mú woman yẹn mọ́lẹ̀. Woman yẹn wá ṣàlàyé fún pé ọ̀pẹ lágbájá wọ́n sì ní kó wá gba fóònù lọ́wọ́ woman yẹn, wá ní gbogbo voice note tó send sí mi. So wá ó láti gbà ìgbà tí ó máa rí mi, ó bẹ̀rẹ̀ sí ní kọjú ìjà sí mi pé ẹ̀yin ṣe báyìí, ẹ̀yin ṣe báyìí, ẹ̀yin ṣe báyìí, ìyàwó wọn fẹ́ ló send voice. Ìyá yìí dàgbà jù lọ. Ó láti mo wá wò pé tí woman yìí náà fi lè ṣe báyìí. Nígbà mo bá sọ̀rọ̀ báyìí tó sọ fún mi tí bá fi voice note yẹn, ó gba fóònù lọ́wọ́ tán. Lẹ́nu náà kan ṣe delete nọ́mbà woman yẹn kúrò ní orí WhatsApp mi nìyẹn. So that's why ṣe ní gbogbo àwọn kan tí mo sọ yìí, mi wà ní contact anybody mọ́ torí mo sá sẹ́yìn fún wọn. Mo sá sẹ́yìn fún gbogbo wọn nígbà yẹn. Ah, mo ṣe lè get nọ́mbà woman yìí. Mi ò wá mọ ilé torí woman yẹn ló gba ilé tó ń gbé yẹn ní Àjíbáwò. Woman yẹn torí, ah, mi mọ mo ṣe lè get ẹ̀. Àfi tí n bá travel lọ sí Ogun State, because Èkó lè lọ́wọ́, tí n bá travel lọ sí Ogun State, tí n bá rí owó àwọn kan tí mo lè bá sọ̀rọ̀, tí mo lè rìnrìn yẹn, mi mọ bẹ́ẹ̀ ṣe lè ṣe. Ọlọ́run gbọ́, mi mọ bẹ́ẹ̀ ṣe lè ṣe. Inú mi bá dẹ̀ dùn tó bá jẹ́ pé ní ẹ lè rí woman yẹn, lè bá woman yẹn sọ̀rọ̀ tẹ́ ẹ máa fi get àwọn vital woman tán ó burú. 419 sí ni àmọ́ lọ́wọ́ tó ti gba owó gba mílíọ̀nù àti àgbà Ọlọ́run ṣe kò sí ìdí.
Pé àwọn ọlọ́pàá, kì í ṣe àwọn police, àwọn ọlọ́pàá kan tó dálé lówó ṣe tán ló ìbọn kẹ́ni, wọ́n máa yìnbọn pẹ̀lú lẹ́yìn àfún wọn lówó, a máa mọ̀, a máa ṣe làwùlàwùlàwùlà bíi arúgbó ní arrogant person. So èmi ti yàgò fún gbogbo wọn gbà yẹn. Ìdí nìyẹn. Oh my God, kí n lè ṣe o pẹ̀lú àwọn evidence tó tẹ́ bá rí wọn yẹn bá sọ̀rọ̀, ẹ bá rí wọn yẹn bá sọ̀rọ̀, mo máa bẹ́ẹ̀ ṣe lè wọlé sí wọn yìí lára torí mi àti mo ti fojú jẹ́ náà ti rò bí.
So nǹkan tí màá yín sọ ni wípé òun máa try láti make sure pé òun get contact woman tí òun sọ yìí, because tiẹ̀ ní case tó tọ̀ gbogbo iṣẹ́ ibi tó ń ṣe jù, apart from pé wọ́n láwọn lọ ṣe crusade, wọ́n lọ́jà ara wọn, wọ́n ń ṣe wọ́n mọ̀ gbóbìnrin méjì lẹ́ẹ̀kan náà, òun àti another pastor náà tún jọ bá obìnrin ẹyọ kan. All this wà pálapàla ẹ̀ wá pé ọ̀fẹ́ là ń rówó. Okay, now ibi tẹ́mi àti máa yìí gbé dúró sí ni wípé á bá mi get contact woman yẹn, pé tẹ́mi fà fi lè bá woman yẹn sọ̀rọ̀, ọgbọ́n tẹ́mi á fi bá a sọ̀rọ̀, èmi mọ̀, kó kàn bá mi get number yẹn. Mo tí bá bẹ̀rẹ̀ sí bí mo ń ṣiṣẹ́ yẹn wá sókè láti early 2024 nsìn, ó ṣeé ṣe kí n rí nọ́mbà yẹn, ó ṣeé ṣe kí n rántí pé mo ti bá woman yẹn sọ̀rọ̀, ọmọ woman náà, bóyá ọmọ woman yẹn ni, bóyá another victim ni, but iṣẹ́ yẹn ti pọ̀ jù. So tó bá jẹ́ woman yẹn ni tí mo come across sí nọ́mbà yẹn gẹ̀, tèmi àti woman yẹn bá sọ̀rọ̀ tó confirm ẹ̀, gbègede báyìí ni máa ṣí ojú pásítọ̀ yìí síta, kẹ́ ẹ wá wo kinní nánsánnánsán náà. Ó fẹ́ jọ ẹni tó bóra díẹ̀ báyìí, ó fẹ́ parí díẹ̀ báyìí. Wọ́n like kan mọ́ gba ìhòòhò obìnrin sórí fóònù. Àwọn ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run ìpè.
Sọ but ẹni sọ̀rọ̀ fún mi ní agbára lọ́run títí on the 6th, títí on the 6th, which is next week Tuesday, ní agbára lọ́run, máa rí pé mo get contact with my, máa rí pé mo get contact with my.
Ọlọ́run ìpè àwọn bàbá wa, bẹ́ẹ̀ ni Caesar.
Bí iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́.
Mo ti gbé ẹni yẹn wá rí. A ṣe case méjì kan tẹ̀léra wọn. Alákọ̀ọ́kọ́ tá a ṣe ni pásítọ̀ ṣé Dámilọ́lá Òní or something like that, tó ní kí ọmọ yẹn wá bá ọ ní hòtẹ́ẹ̀lì. Ṣé ẹ rántí? Inú mi dẹ̀ dùn pé bàbá tó ní ṣọ́ọ̀ṣì Dàmí Yòyò, nígbà tí gbogbo ẹ̀rí yẹn jáde, Ajá Táíwò, thank you, ṣe náà gbégbèsè, torí mo bá bàbá gan fúnra wọn sọ̀rọ̀, wọn láwọn ò mọ̀ pé irú iṣẹ́ ibi báyìí wà lọ́wọ́ ẹ̀. Bọ̀bọ́ yẹn wá lẹ́yìn ìgbà tán lé lọ tán, kò pẹ́ ẹ̀ ló tún mọ̀ mọ̀ lọ sí bóyá oko wọn, ó dìídì wá lọ wá ilẹ̀, ó ti wá bẹ̀rẹ̀ sí ní ṣe prayer ń bẹ̀ kó tó di wípé ààrí mọ́, kó tó di wípé ààrí mọ́. Lẹ́yìn case bọ̀bọ́ yìí ni case ẹni yìí wá jáde. After case ẹ̀ tó jáde ni ẹni yìí wá bá mi sọ̀rọ̀ wípé mo sọ nǹkan kan jọ́nà lọ́hùn pé gbogbo àwọn táwọn mọ̀ nípa iṣẹ́ ibi báyìí, ṣùgbọ́n táwọn ò ní gboyà láti lè tú gbogbo iṣẹ́ ibi yìí láṣìírí nínú ara Olúwa, pé àwọn ò lẹ́nu ọ̀rọ̀ láti máa wàásù Jésù. And I will repeat the same thing today. You think you have the right to be on the altar when your primary purpose of being on the altar is to call a spade a spade and speak the truth, knowing fully well that orúkọ Jésù ilé ìṣọ́ agbára ni, olódodo sáwọbẹ̀ ó dẹ̀ yè. You are preaching this, you are admonishing people to be able to do this, do that, using the name of Jesus. Ìwọ tó wá ní àwọn iṣẹ́ bí àwọn pásítọ̀ bí ẹgbẹ́ ẹ lọ́wọ́, ẹ̀rù wá ń bà ẹ́ láti lè sọ òótọ́. Ṣùgbọ́n tá a bá fẹ́ sọ̀rọ̀ nípa Paul, Paul ò fojú rí Jésù.
On the way to Damascus, lẹ̀mí mímọ́ wá kọlù Jésù, wá sọ kinní kan. Lára àwọn nǹkan tí wọ́n ní Paul ṣe tó jọjú jù ni wípé níṣojú Peter báyìí ló ti sọ fún Peter pé ẹni ibi ni ẹ́, ẹni ẹ̀kọ́, ẹni ègbé ni ẹ́. Tó bá ti ráwọn ará Jẹ̀bú, tí ò bá sí àwọn ará Oǹdó ń bẹ̀, wàá wà níjẹ̀bú, wàá máa jẹ ìkọ́kọrẹ́ tán fi bitter leaf díẹ̀ gbá, wàá máa fi jẹ oríṣiríṣi. Immediately tí àwọn ará Oǹdó bá ń bọ̀, wàá sáré fọwọ́, wàá gbé Báíbù dání, wàá lò kàn ka Báíbù ní. Immediately táwọn ará Ìjẹ̀bú bá ti lọ, táwọn ará Oǹdó bá dé tán, gbé ajá sísun dání, ìwọ fúnra ẹ ló máa béèrè ẹmu, ó yẹ bá ń wá ẹmu, wàá máa wá jẹ ajá. Bó ṣe ń jajá yẹn lọ́wọ́, táwọn bá ti gbúrò ẹsẹ̀ àwọn ará Ìjẹ̀bú, wàá tún gbé Báìbù, wàá lóun ka Báìbù, wàá ti fọwọ́ fọwọ́, wàá ju tọ́mtọ́m sẹ́nu. Peter, ẹni ibi ní ẹni ègbé ni ẹ́. Paul rebuked Peter in his own presence. Gbogbo ẹ̀yin tó wá kù lórílẹ̀‐èdè ayé lè ní ìtẹ́lẹ̀ ń ṣe Jésù, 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 Jésù. Ṣebí torí pé Paul mọ ohun tó kọ sí lójú ọ̀nà Damascus ló ṣe nírú ìgboyà bẹ́ẹ̀ yẹn. Kí ni èrò rẹ nígbà tí Jésù pè ọ́? Kí ni ayọ̀ rẹ? Pásítọ̀, sọ fún mi o. Kí ni èrò rẹ nígbà tí Jésù pè ọ́? Ó ayọ̀, ó ayọ̀ ní tèmi. Ayọ̀, ayọ̀ ní ẹ̀yin sẹ̀lẹ̀ ṣẹ̀ wá ń bẹ̀. You come and antagonize me because you think that ẹni tá a bá lè dààmú là á lè lẹ́dìí mọ́. Unfortunately, ẹ tún ti gbàgbé pé kíkéré labẹ́rẹ́ kéré, kì í ṣe mímú fàdíẹ̀. Ata kéré lóòótọ́, a gbúdọ̀ fi bọ́jú bíi tìró. Ẹ jẹyẹ ẹyin iṣu, ẹ mọ̀ wájú kòkò mọ́ mi. Hey, you are destroying the name of Jesus. You are bringing down the name of Jesus. Jésù tẹ́ believe ní ẹ̀yin olùṣọ́ lórí burúkú yìí. Ìwọ tó jẹ́ kó pásítọ̀ sírú ìwà bàjẹ́ burúkú báyìí, tó dẹ̀ mọ̀ pé pásítọ̀ tó ń sọ gbogbo ìgbà ló máa ń ṣe program tí ó kàwé èèyàn tó máa pe lórúkọ Jésù. Ṣùgbọ́n o ò ní ìgboyà pé whatever will happen, if I die, I die, if I perish, I perish, let the truth be spoken. Do you know what that means? Jesus is nothing to all of you than objects of making money. Àwa táwa ń ṣerú iṣẹ́ báyìí gan la wá ń sọ wípé àwa fẹ́ràn, à ń fi ìwà wa fẹ́ràn Jésù, ẹ̀yin ń fi ẹnu yín fẹ́ Jésù. Peradventure, kó má bàa bàjẹ́ ju báyìí lọ, torúkọ yẹn bá exist lóòótọ́ ẹ́. Àwa ń jáde, à ń sọ ń sìn. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ lẹ́gbẹ́ Jésù dání tó wọ́n ń wọlé sí yín lára, ẹ lè sọ síta pé ìwọ Peter ń tó ṣe tí ò dá leléyìí. Where is the generation of Stephen that in the faces of stone lórí ẹ̀ báyìí, ó sì dúró kọjú sókè, ó ní a sì rí, mo sì rí ọ̀run, ọ̀run ṣí. Ọ̀run máa ṣí, Ọlọ́run fẹ́ sọ̀rọ̀, ọ̀run máa yá. Ànírú generation yẹn mọ́. Generation ṣàjẹ́ ń gbẹ́nu dákẹ́, tèmi náà fi rọ́nà lọ, òun ló kù nínú àròlúwa lẹ́nu. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń tẹ̀lé wọn káàkiri, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí la tún fẹ́ fi bẹ̀yìn ná pé kẹ́ ẹ bọ́ nínú gbèkùn yìí? Isn't it bothering to you that you cannot feed your wife, you cannot feed your children, you cannot help your husband, your parents are suffering, you cannot help them to feed, but this man must collect your money? Tí n bá play ẹ̀ síwájú sí, ó níbìkan tó ti dárúkọ pásọ̀ yẹn tí mi rí edit síta, kí n mọ́ ti gbé síta, tí màá fi dé òkè, tí màá fi rí woman yẹn bá sọ̀rọ̀ again. N tó bá fi lè wù mí, woman yẹn confirm fún mi báyìí wípé Mr. Rotimi, gbogbo ohun tẹ́ ẹ gbọ́, voice note tẹ́ send sí mi tí mo gbọ́, òótọ́ ni. Ẹ lọ tú arákùnrin láṣìírí kó lè mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa, kó pè òun lẹ́jọ́. Ọdún màá kọ́kọ́ reach out sí pásítọ̀ yẹn o. Ń gbọ́, pásítọ̀ lágbájá, pásítọ̀ apárí, Pastor Yóyó Apárí, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, alpha wọ́n lè ṣe báyìí, ṣé ẹ fi ṣoògùn àìkú ni ìyá àtọmọ nínú arolúwa ẹ̀ náà ni. Ẹ fẹ́ lè jẹ́ kó lu ẹ̀ máa sọ pé tí Jésù bá wà lóòótọ́ gan, ṣé Jésù gun òṣèyá àtọmọ? Torí ẹni bá bí ni làájọ náà, ẹ kì í ṣọmọ àlè náà, ọmọ ọkọ Jésù nìyí náà.
Mo fẹ́ kí ẹ ṣe so that ẹ lè get information lẹ́nu woman yẹn dáadáa.
Màá get information ẹ lọ́wọ́ woman yẹn. Ẹ jẹ́ kí n sọ eléyìí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ polówó ọjà yín, ẹ jẹ́ kí n mọ̀ ní comment section náà. Tá a bá rí, ẹ jẹ́ n round up torí mo lọ ń ṣe oúnjẹ, ebi ń pa mí, fẹ́ lọ dáná. For some of you that will always argue pé yes, Jésù wà, ṣùgbọ́n àwọn tó ń bàjẹ́ ní ká máa ran yín mọ́. The problem I'm having with this submission ni wípé when we first started, sísá bàbá ẹ̀wà náà ni ẹ ti jánà, mo fẹ́ gbé ẹ̀wà kaná, ẹ̀wà olóyin tí mo gbé wá láti Nàìjíríà, mo fẹ́ yan. I remember the major comment I got early 2019. Ntí ẹ̀ ń sọ ńgbà yẹn ni wípé, "Touch not my anointed and do my prophet no harm." The Bible passage which you have used to perpetrate so many of your evil works. And kò dẹ̀ lóhun méjì ju wípé ẹ fẹ́ jẹ́ káṣírí yín máa tú lọ, ẹ dẹ̀ ready láti jáwọ́, and at the end of the day, ẹ fi ń bo àìṣòdodo yín mọ́lẹ̀. You told us then that we do not have right to talk about any father of faith. But we should allow them. Mo béèrè lọ́wọ́ àwọn pastors kankan lórí live video mi. Ok, tí pastor mi tó jẹ́ olùdásílẹ̀ church tó ń bá ọmọ ìjọ sùn tí mo dẹ̀ rí, are you saying that Bible is saying that touch not my anointed and do my prophet no harm? Wọ́n ní ẹ ìdájọ́ wọn ọwọ́ Ọlọ́run ló wà. Mo ní ẹ ṣe, mo ní ẹ má bínú o. Tí neighbor yín tẹ́jọ́ ń ṣiṣẹ́ ní the same mechanic workshop tó bá ki ìyàwó yín mọ́lẹ̀, kí lẹ máa ṣe? Á ní ah, àwọn á ṣe kíní kan. Mo ní ah, hello pastor, aṣèrè níyín o. Bí mo ṣe máa ń bá wọn sọ̀rọ̀ ńgbà yẹn nìyẹn, mi ò rán wọn. Tí wọ́n bá ti gbé hypocrisy wọn dé mọ́, ìtorí ẹ̀ ló jẹ́ kán hate mi gan. Tẹ́ẹ̀bà kí n ṣe aṣèrè, ṣé okó tí jí oyin gbé sídìí tàbí ẹni olùdásílẹ̀ ìjọ tó gbé sídìí, ṣé okó ẹ̀ yàtọ̀ sí èyí tí neighbor yín tó fẹ́ fi bá ìyàwó yín sùn lọ? Báwo ni ọ̀bọ ṣe ṣe orí tí náà kí ò ṣe? Ẹ̀yin àgbàlagbà ẹ̀ náà dẹ̀ lẹ́lọ́lẹ́ ní lẹ́bọ̀lẹ́ sọ wípé àparò kan ò ga jù kan lọ àfi tó bá gun orí ebè. If David could be rebuked after socketing and impregnating Bathsheba, ìyàwó Uriah, tó tún wá rán lọ sójú ogun pé kó lọ kú dànù, Nathan lásán ní biblical God rán sí. Ibo ni ẹ̀yin G.O, pastors, prophet, evangelist Nàìjíríà ti jáde wá? Mo fẹ́ mọ̀ tá a fi lè sọ̀rọ̀ yín pé tẹ́ ẹ ṣe yìí ò dáa. That in the presence of millions, a man will think that he has seen people finish.
I said without tithe nobody is going to heaven. Until when some of us hammered it pé ó lè níyín bàbá, ó lé ọlọ́ṣà níyẹn, forúkọ Jésù jalè ni. Did he come out to say sorry or not? Despite the fact that the sorry was even unapologetic. Mélòó nú yín tó ṣépè fún wa for calling a spade a spade? Mélòó nú yín ló wá sọ sorry nígbà tí bàbá yẹn sọ wípé òun sorry fún nǹkan tó ń sọ? Mélòó nú yín? Now, back then you said we should not talk about it at all. Nígbà tí iṣẹ́ yẹn wá fẹjú, tó di wípé iṣẹ́ yẹn ti wá ń tabá Jésù tẹ́ fi ń jẹun, ṣé ẹ mọ̀ pé wá yí ohun padà? Ṣé ẹ mọ̀ nǹkan tẹ́ sọ? Ẹni pé Mr. Rotimi, now you can talk about them but don't talk about Jesus. Ní ìtí kẹ́ńbẹ́ ti jábọ́ lábẹ́ Jésù yìí nsìn tẹ́ ti já Jésù sí òwò, kí ló kù tá a tún ní sọ̀rọ̀ ẹ̀? Tí biblical God náà dẹ̀ ti ń wá expose díẹ̀díẹ̀ nínú Bible, kí ló kù tẹ́ máa reprimand wa lé lórí, tẹ́ máa threaten wa lé lórí? Mo béèrè ni, ẹ máa dáhùn. Lára àwọn tí mo bá pàdé ní Lagos airport, bí mo ṣe ń wá báàgì tí mo fẹ́ gbé látòrí conveyor belt, àwọn kọ́kọ́, ẹ má pariwo, ẹ má pariwo, ẹ má pariwo, orí mi ò fariwo rárá. Nígbà tẹ́ni máa ṣí fóònù ẹ̀ fún mi ní the last time, ó sọ tó bá ready, ó sì máa wá bá wa sọ̀rọ̀ o. Ẹni tí mò ń sọ yìí, ó sì máa wá bá wa sọ̀rọ̀. Airport ni mo ti pàdé ẹ̀, ó sì máa wá bá wa sọ̀rọ̀ o. Kẹ́ ẹ rí nǹkan tí GO ẹ fi ojú ẹ̀ rí. Tí GO máa máa bá ìyàwó ẹ̀ sùn, tí ó mọ̀ pé ní olórí burúkú ọkọ ẹ̀ yìí, olórí burúkú ẹ̀ ní ṣé nǹkan tó ń gbádùn lélẹ̀. Mr. Lágbájá, ẹ jẹ́ má bínú pé mo ti yán o. Ọ̀tásìkò bá tó, àmọ́ retí yín anytime tẹ́ bá feel free. I will tell you a fact today. If your pastor is sleeping with your wife, àṣírí kan tú sí mi lọ́wọ́ wípé wọ́n fi máa ń ṣe nǹkan. As a matter of fact, àwọn ọmọ mi GOs kọ̀ọ̀kan wà tí wọ́n máa máa fọ́n pé daddy GO busy, daddy busy, daddy busy. Wọ́n máa ń ní sugar boy. Àwọn sugar boy àwa rò wípé àwọn ti kófà, wọ́n ń ra mọ́tò fún mi, ìmí ń gba ilé, ìmí wọ́n ń sanwó ilé fún mi. Kò mọ nǹkan tán gbà lọ lára òun, torí pé mímọ̀ ìyàwó pásítọ̀ yẹn pẹ̀lú pásítọ̀ yẹn ni wọ́n jọ ń ṣiṣẹ́ yẹn. Mo tún já yín sí yẹn lénìí. Ara àwọn àṣírí tó tú sí mi lọ́wọ́ ni. Ẹ má jẹ́ ń túṣu désàlẹ̀ kòkò. I am telling you the truth. Ìwọ tó ń fẹ́ mummy G.O kan, ẹni mummy G.O. Ìyàwó pásítọ̀ ni, pásítọ̀ ò ráyè. Mò ń sọ fún ẹ lẹ́nu pé tí mummy G.O bá ti délé, òun àti pásítọ̀ náà jọ ń ṣí iye ògo ẹ. Òbò mélòó ló lè dó tán fún ẹ ní mọ́tò? Àbí kinní náà kọ́ lélẹ̀ tó ń ṣe ṣúkẹ́rẹ́ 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 yìí? Bẹ́ẹ̀ ni, authentic. You think it is how long you can last in bed that makes the woman to be giving you money, makes the woman to be paying your bills. Orí ẹ ti dàrú. Ìwọ olè, ọ̀lẹ, aláyébàjẹ́ ọkùnrin yìí. Bó ṣe ń jókòó tán ń ṣí ògo ẹ lélẹ̀, tán ń ṣí iye ta tún gbà lọ lẹ́nu lélẹ̀. Mr. Alágbájá, àmọ́ retí yín torí ọ̀rọ̀ pásítọ̀ yẹn gbúdọ̀ jáde. Bẹ́ẹ̀ ni. Ó máa láwọn voice note kankan tí mo máa ṣiṣẹ́ lé lórí. Mo kàn lè yọ àwọn orúkọ yẹn kúrò tí mi bá get in touch pẹ̀lú àwọn tó gbé cases yẹn wá tán bá ready láti dúró tán, ṣùgbọ́n láti máa là wá létí, mi kàn ní change voice ni. Lára àwọn court pending evidences tí mo ní Ní bí èèyàn ṣe lọ gbàdúrà nínú pásítọ̀, nínú ọ́fíìsì pásítọ̀ yín, tó dẹ̀ fipá bá a lò pọ̀, tó dẹ̀ lé obìnrin yẹn síta. Lára àwọn nǹkan tó wà lọ́wọ́ mi ni bí pásítọ̀ kan ó sọ fún arábìnrin wípé ẹni báyìí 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 lọ́kọ ẹ̀, torí wípé pásítọ̀ yẹn pẹ̀lú arákùnrin yẹn wọ́n jẹ́ ọ̀rẹ́. Ẹni yìí jẹ́ ẹni tó máa ń tẹ̀lé olóṣèlú ìgbà kan ní presidency. Àníṣe máa kan yín lọ́rùn sẹ́.
Fún sí lọ́wọ́ ẹ̀ dáadáa. But máa
Èmi máa kan yín lọ́rùn. Ẹ lọ wá ṣẹṣẹ gbogbo ibi tẹ́ ẹ ti wá fi owó àwọn èèyàn ra mọ́tò, tẹ́ gun mọ́tò dé, tẹ́ gun bàálù dé, ẹ ṣẹ̀sìn kọjá bẹ̀. Àdàbí tó bá jẹ́ pé ìgbékalẹ̀ èèyàn ni movement ló yà kù. Wọ́n wá ṣe wedding tán, torí pé o sọ fún arábìnrin yẹn wípé ẹni báyìí báyìí lọ́kọ ẹ̀. Oṣù kìíní kọjá, meanwhile, ìwọ pásítọ̀ tó ń wò mí, ó dẹ̀ mọ àṣírí kan nípa sexual life arákùnrin tó o pè lọ́kọ arábìnrin yìí. Ó ní evidence yẹn mo kọ sílẹ̀ báyìí. Now, oṣù kìíní kọjá, bàbá sì ń ṣe à ń pray and pray. Oṣù kejì, à ń fast and fast. Oṣù kẹta, orí òkè, orí òkè, tó fi fẹ́ẹ̀ pé ọdún kan, máa ń yí òṣì gẹ́ọ̀ yìí láṣọ wò rí. A máa wá fi ètò pé ẹ atúnlá assignment, mò ń tẹ̀lé lágbájá travel. Ẹ mọ̀ báwọn olóṣèlú ọlọ́jẹ̀lú wa ṣe máa ń travel káàkiri, òní máa yìí fi ń kẹwọ́. Now, arábìnrin ìbá gbéra, ó sunkún lọ sórí òkè pé pásítọ̀ lágbájá, nǹkan báyìí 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 ní mò ń ṣeun. Ọ̀rẹ́ yín tẹ̀ pé ní ọkọ òun pọ́lọ́ ní Ọlọ́run sọ pé, Ọlọ́run sọ pé kò mọ̀ síun láṣọ wo. Ẹ mọ báyẹn máa ń gba àwọn yàrá kótópó kótópó yẹn ní orí òkè tán, máa rent ẹ̀ pé fún duration ìgbà tán máa ń bẹ̀. Arábìnrin yìí gba yàrá ẹ̀ tó wà níbi ẹ̀yìn altar nísàlẹ̀, bọ́n ṣe describe ẹ̀ ní voice note yẹn. Ní pásítọ̀ ìbáwa bá program dẹ̀ ti ń lọ lọ́wọ́, ẹ̀ mọ̀ wọ́n á kọ́kọ́ ṣíde pẹ̀lú prayer, praise and worship and everything. Kábíyèsí Ọlọ́run, mo tún ń sọ lẹ́ẹ̀kan sí i, tí n bá ranjú tí mi ranjú normally, button nìkan péré ni máa tẹ̀, speed dial tẹ́yìn pásítọ̀ wèrè bá mọ̀ tán pé speed dial ni message tí mo ní láti send sí gbogbo àwọn tó ní evidences yín lọ́wọ́. Torí lójú yín sìn, tá a bá tiẹ̀ wá rọ́mọ ẹ̀ gan pa mẹ́wàá ọ̀tọ̀ọ̀tọ̀, àti gbogbo ẹ̀yin tẹ́ ń lo, tẹ́ ń fọ aṣọ ara òkú, tẹ́ fi ń ború, tẹ́ fi ń gbé orúkọ Jésù lábẹ́, ẹ̀yin South West pastor, ìwọ pastor yẹn ń wò mí, tó ń bora tó ń wò mí, ẹ fẹ́ la. Wọ́n ní kò sí ní tó bàgbánú jẹ́ ju ẹbọ tí ò lè tutù lọ. Èmi Rótìmí ò ní ètùtù, àfi kẹ́ ẹ lọ yíwà padà nìkan ló yà kù, kẹ́ ẹ tú àwọn èèyàn sílẹ̀ kán mọ́ lọ, kẹ́ ẹ wá jẹ́ kí àwọn tó gba orúkọ Jésù yìí nítọkàntara tán mú nǹkan mímọ́ tán kàn fẹ́ mọ́ fi spread the love, ẹ jẹ́ kán mọ́ ṣe lọ. Gbogbo ẹ̀yin wèrè tẹ́ ń kọ́ estate káàkiri yẹn, ẹ̀ ń kọ́ estate, ẹ̀yin náà ti do ní estate káàkiri, ilé ò mọ̀ wó pa yín, ọ̀nà ò mọ̀ nà yín. Àwọn èèyàn máa wá sẹ́mi, "Ah, Mr. Rotimi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o, ẹ má gbé voice mi síta o, ẹ jọ̀ọ́ o, kán má pa mí o, àwọn ọmọ mi o, kinní kan kinní kan." Lárábìnrin lòun wà ń bẹ̀, bẹ́gbọ́n ẹ̀ ṣe narrate ẹ̀ fún mi, ó wà ń bẹ̀ pé pray, pé kó ṣe program, kó tó lọ fún program, kó wà pásítọ̀ ẹ̀ bá kanlẹ̀kùn.
Hello, Sister Lágbájá. Ta nìyẹn? Ah, èmi Pásítọ̀ Tàmẹ̀dò ni. Ló ń bá ṣílẹ̀kùn, ló bá wọlé. Man tó send the voice note sí pé ká ní kì í ṣe àbúrò òun tóun dẹ̀ trust, òun lè fi gbogbo ilé ayé ìṣépè sí pé pásítọ̀ yóò lè ṣerú nǹkan báyìí. Ó ní, "Mr. Rotimi, ó ṣẹlẹ̀ o, toríjọ́ tábúrò òun dìídì lahùn tó sọ fún òun, ó ń wa omi ẹkún mu ni tí ò lè dákẹ́ pé ṣé Ọlọ́run wà, ṣé Ọlọ́run wà ṣá? Torí tó yà lẹ́nu jù ni pé pásítọ̀ ìwà rọ fáńdùlẹ̀, ó fẹ́ fipá bá a lò pọ̀. Lórí òkè ní yàrá ibi tó gbà, with wisdom, with struggle, máa yín ò succeed. Ó ní tó ń bá ọ́nú jíjẹ́ jù tóun fi ń sunkún bẹ́gbẹ́ ṣe náà ni pé right from there ni pásítọ̀ ẹ̀dẹ̀ jáde, ló dẹ̀ lọ bẹ̀rẹ̀ program. The lady is no longer in Nigeria. Ó ti wà ní north west country kan, north western country kan. Ó ti bímọ ń sìn, ṣùgbọ́n find out wípé arrangement tó wà láàrin ọkọ òun àti pásítọ̀ lórí burúkú yìí ni wípé kí pásítọ̀ yẹn máa bóun sùn, kóun kàn máa jẹ́ bàbá ọmọ. If you seek darkest secrets, darkest life damaging, destiny destroying secrets, inú arolúwa ló wà. Ìbá wù mí kó jẹ́ tí ìbá yẹ pé bóyá for privacy purpose irú ọkọ arábìnrin, because medical bí medical issue ní bí whatever issue it is. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn bí ò bí ẹ jẹ́ ẹ kúrò bẹ́ẹ̀, ẹ kúrò comment section yẹn, ẹ jọ, ẹ jọ. Ah! Àwọn èèyàn ní aproko lọ́wọ́, wọ́n mọ̀ pé òótọ́ ni. Àwọn tó mọ̀ òótọ́ tí mò ń sọ, wọ́n mọ̀. Ẹ̀yin èèyàn ń gbọ́ information o, ẹ̀yin èèyàn ń tọpinpin o. Oh my God. Oh my God. Ah, àpàdé lẹ́sẹ̀ Jésù níbi tí a kò ní yára wa, a ó ríra wa, ayọ̀ mọ́ra wa. Jésù ní yóò ṣe alága. Aga m eburu hallelujah eburu. Aga m eburu hallelujah eburu ee. Aga m eburu hallelujah eburu. Para eze na omemma. Hosanna. Ee, Hosanna. Hosanna. Ẹ̀yin mélòó lẹ rántí wọ́rọ̀ yẹn ń gbà yẹn? Wọ́n á máa ṣe ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ àtẹ̀wárà àwọn tó mọ ìlú lù dáadáa. Kábíyèsí títóbi rẹ̀. Orin á pàdé lẹ́sẹ̀ Jésù ló yẹ kẹ́ ẹ máa fi ṣe àkọwọlé tẹ́ bá fẹ́ bẹ̀rẹ̀ program, kẹ́ ẹ máa fi kọ́ àṣẹ àkọjáde. They so much believe in that pastor. Thank you so much, my brother. Ah, ẹ ti já sí jù mí ní wá yín tì. Tó láwọn èèyàn á máa rò pé bọ̀bọ́ ẹ̀ kàn ń formulate story.
Ah! Kẹ́ ẹ máa fi ṣe àkọwọlé àti àkọjáde níbi tí a ṣé Jésù dá yín mọ̀ ṣá. Ẹ ó ríra yín o, ẹ ó yọ̀ mọ́ra yín. Jésù, àfi tó bá yẹ pé inú hẹ́ẹ̀lì yẹn náà ni Jésù jókòó sí. Kò dẹ̀ sígbà tí sítórì yẹn ò dẹ̀ ní jáde. Bàbá mi, ṣó ti yé yín? A sì máa jẹ́ ó jáde sẹ́, torí from the horse's mouth la máa fi ṣe it to liberate people. Irú wọn ló máa máa wá gba owó locally, wọ́n á gba náírà, wọ́n á gba dọ́là síbí, dọ́là síbí, wọ́n á gba pounds, wọ́n á gba kinní kan. Àní ẹ kúrò comment, ẹ máa stop comment. Ẹ jẹ́ n parí ètò, wọ́n fẹ́ kó bá mi léèrè. Wọ́n ti mọ sórí tí mò ń sọ. Ẹ jẹ́ kí n bá yín chat. Ó ní nǹkan tó yẹ ká sọ lórí ẹ̀ kó tó di pé mo gbé síta. Tẹ̀mọ́tì. Wàhálà tí ń bá mu ọtí ìgò kan níbi tí mo wà mí yóò débi pé tí ó bá tí ìtàsíkò nǹkan àní sọ bá máa sọ. Wọ́n ti sọ fún mi sí, mo ti rí signal kan tán ní pé a máa sọ. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká chat. Wọ́n ti ní máa sọ. Wọ́n ti ní máa sọ. Ah! Olúwa, mo yìn ọ́ lógo, bàbá, mo yìn ọ́ lógo. Ẹ jẹ́ ìfẹ́ lè ṣí parí ètò lénìí. And I will use it to appease all of you tó ṣì ń ṣe ẹ̀sìn. Truly, in the constitution of Nigeria, everybody is free to be in any human peaceful organization he or she so wishes. Until when those who feel they are the owners of Nigeria, has supported by our evil government, begins to kill people in hundreds. Association, free association right yìí ni àwọn tó lọ sí Ọ̀wọ̀ church, Ondo church, àbí church tó wà ní Ọ̀wọ̀ yẹn. Ẹ̀yin mélòó lè rántí sílẹ̀ yẹn 2-3 years ago? This freedom of organizational right ló jẹ́ kí wọ́n lọ tí wọ́n délé, pé èyí tó bá délé rárá, wọ́n ti kú báyìí, wọ́n ti lọ. It is still a video that sticks to my head níbi tí wọ́n bàbá ti kú báyìí, tí ọmọ dẹ̀ pa ọmọ sórí ẹ̀, tán fi ọ̀bẹ gé aláboyún nínú, ẹ̀jẹ̀ wá ṣàn lọ nínú ibi tán ti ń pe Jésù. Jésù dẹ̀ sọ wípé ẹ máa lọ káàkiri àgbáyé láti lọ máa wàásù mi, ṣùgbọ́n wọ́n ṣe ìkórìíra yín o, ṣùgbọ́n ẹ mọ́ yọnu, ẹ tújú ká torí ẹ ti ṣẹ́gun ayé. Tí Jésù bá wà níbi gbogbo, tó dẹ̀ mọ̀ pé orúkọ tá à ń pe òun ni òrànmọ níṣẹ́ fàyàtì, òrànmọ níṣẹ́ fàyàrọ, òrànmọ níṣẹ́ ṣáájú ọmọ débẹ̀, yóò tẹ̀lé ọmọ débẹ̀, yóò tún kẹ́yìn ọmọ.
Where are the proofs of this eulogy? Where are the evidences of this eulogy tẹ́ ń fún Jésù when his worshippers are being taken out like flies? Òrànyàn lọ mi rò pé alágbára ayé gan lè rán mọ́ ńṣẹ́ kó mọ̀ fún ní egbé kó mọ́ ní egbé. Cold United, thank you, bàbá mi. Mi rò pé alágbára ayé kan, ọba lásán, ọba nínú àwọn movies tá à ń wò ọ́ ní orílẹ̀ ayé yìí, tí ọmọ ọba bá débì kan nílẹ̀ Yorùbá, wọ́n believe pé a lè rọ́ ọmọọba ká mọ̀ rí dànsákì lára ẹ̀. Pé wọ́n rí dànsákì lára ẹ̀ yẹn, wọ́n ń fi ọ̀wọ̀ wọ̀. Irú dànsákì wo ló wà lára ẹ̀yin tẹ́ ń pe Jésù tó mú ọ̀wọ̀ bá ayé yín tí wọ́n fi ní máa pa yín bí ẹran? So wọ́n wá establish ẹ̀ wípé gẹ́gẹ́ bí àgùntàn níwájú olùrẹ́run kan mọ̀ dú ẹ̀yin, ṣùgbọ́n kẹ́ ẹ má sọ pé ikú dáadáa lẹ kú, you are going to sleep in the Lord. The same people now masterminded that the other religion, they are free to carry out jihad. Why is it difficult for us to see this madness playing out in Africa? Just for one purpose, to decimate us in Africa, using our own brothers and sisters to be unaliving us. They don't need to come because they have the money, they have the sophisticated weapon, and they have the blueprint of the mental problem tán fún wa. But irrespective of whatever, seeing how strong these mental chains are, that even if you feel you want to continue the way you're doing, but we still listen to you, we still do, we still blah, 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 blah. When we were in secondary school, even primary school, we did highest common factor. If you remember that topic, they will give you three, four numbers, two, three, four numbers. Wọ́n ní kó wá highest common factor wọn. A factor is a number that is lower than a given number and can divide that number without a remainder. Lekoso tabaya. Rekekoso kakakakakokoko. How many of you remember that topic? If you remember that topic, tell them máa mú bóyá nọ́mbà méjì ló cut across gbogbo ẹ̀. Maybe two and three, then you multiply two times three, six, meaning that that six is a factor that can divide all the given numbers. Unfortunately, as religious as we are in Africa today, as knowledgeable as we are today in Africa, some of us still question àwọn nǹkan tá a dẹ̀ kọ́ ní school yìí ò dẹ̀ wúlò. Kì í ṣe gbogbo ẹ̀ ní ò wúlò. Ara application ẹ̀ lèmi ń fún wa lénìí. Màá tún sọ application mathematics mi tó máa ń wá sí mi lórí tí n bá ti wà níbi iṣẹ́. Now, what are the highest common factors that should be well embedded in any human dependent religion? Kẹ́ ẹ wá sọ fún mi bóyá factors yìí wà nínú Christianity, Islam or ìṣẹ̀ṣe. Which are the three major ones we are always fighting and killing one another for in Africa? Truth. Ǹjẹ́ òótọ́ wà nínú Christianity bí? Ǹjọ́ wà nínú Islam bí? Ǹjọ́ wà nínú ìṣẹ̀ṣe bí? Love tá à ń polówó. Do we have it in Christianity? Do we have in Islam? Do we have in ìṣẹ̀ṣe? Humanity and justice, are they present in all these religions? You can't find them. Most unfortunately, that ẹ̀yin tẹ́ wà ní receiving hands of this wickedness, ẹ̀yin lẹ máa ń wá jà, lẹ máa ń wá jà To fight for those that are reaping unnecessarily from this madness. So today, we cannot only be saying Faja or liberation movement. We're just going to be saying the propagator of factors of religions. And what are those factors of religions? Truth, love, humanity, and justice. Tí gbogbo nǹkan tẹ́ bá ń practice tí ò bá ti ní àwọn kinní nínú. Ẹ wá sanwó, màá bẹ̀rẹ̀ sí ní kọ́ yín ní elementary maths tá a fi máa dé higher level. Ẹni tó bá ti lè sanwó. You will love it if I take you mathematics. You will even want to go and do physics, chemistry calculations. Now, application math wa, ẹ̀yin mélòó lẹ rántí construction, which is a topic in mathematics? Àbí construction kan ni tá a máa ń lo compass àti kinní yẹn tá a fi máa ń draw circumference or whatever? I've been asking gbogbo nǹkan tá a kọ́ ní school yìí náà, kí gan tiẹ̀ ní wúlò ẹ, kinní kan kinní kan. When train is going on track, train is not a straight line and it can never be a straight line. Ó máa ń ní àwọn curvatures kọ̀ọ̀kan, àwọn curve kọ̀ọ̀kan. From the application of mathematics, they should know how deep or how extended a particular curve should be without resulting into derailment. Ah, ẹ̀yin ọmọ ẹ gbádùn mi. By the application of sector in mathematics and construction and everything, if they draw it lórí paper, tí wọ́n ti gbé jókòó lórí paper tán, then they use the analogy of ratio to promote or to realize what they have drawn on paper, on ground, just we did in geography, ratio 1 kilo, 1 centimeter equals 1 kilometer or 1 mile. Mi kàn rántí gbogbo àwọn conversion kìíní yẹn mọ́ ni. All those trigonometry ratio, all those circumference calculation in geography, 2 pi r over kìíní kan times 64,000. Ah, ẹ̀rọ wọn jí mi lẹ̀. Màá ṣiṣẹ́ lórí àwọn voice notes tó pọ̀ because eléyìí tí mo rọra dọ́gbọ́n gbé jáde lénìí, if I tell you how long it took me to be able to work on it, I couldn't sleep very well. But màá wá àwọn tó jẹ́ wípé a lè play directly tí mi ní change voices wọn. Ní tó bá máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Tomorrow is a Saturday. If I will come out tomorrow, that means I will have been able to work on all of them, on the ones I will play for us tomorrow, but I won't change the voice. Tí mi bá change the voice yẹn, ó máa ń better. Voice note, church doing rituals, Victoria of Pastor Feyisetan met a pastor and an Alhaji, please. Voice note on T Papa. Hey, this is Sam Adeyemi's church member. Ó ní nǹkan tó ṣẹlẹ̀ sí wọn gbà yẹn. Justice Solution. Ẹ má bínú. Àjọkẹ́. Àjọkẹ́ Banji, Àjọkẹ́ Adébánjí. Ah. Ah. Adébánjí. Ah, shit.
Ah, shit. Anyways, màá ṣiṣẹ́ lé lórí. Màá ṣiṣẹ́ lé lórí. Àjọkẹ́ Adébánjí. Àjọkẹ́ Adébánjí. Shit. Ah. Shit. Okay. Mo ti rí, but màá ṣiṣẹ́ lé lórí. Ẹ jẹ́ n palẹ̀ mọ́ kí n lọ dáná. Ẹ̀yin wo lẹ fẹ́ polówó ọjà yín o? Ṣé kí n gbé yín sókè? Àbí later, later, later? Ẹ lè ṣe short short video kí n bá yín post ẹ̀ náà tẹ́ ẹ bá fẹ́ sọ̀rọ̀. Ẹ jẹ́ máa lọ. 2 hours ti fẹ́ pé a fẹ́ lọ jẹun.
Ekele anyị.
Ẹ̀sọ́. Ẹ̀sọ́. Olúwa ṣì ń dára.
Ẹ káalẹ́ sà, ẹ kú ètò.
Ẹ mọ̀ kálẹ̀, ìyá mi dáadáa. Kẹ́ fẹ́ polówó ọjà yín ni. Afẹ́lẹ́ Links, ṣé wà ń bẹ̀? Anic Fashion, ṣé wà ń bẹ̀? Anic Fashion.
Mo wá ń bí, ẹ kalẹ́ RD.
Ẹ mọ̀ kálẹ̀.
Ẹ kalẹ́ gbogbo lé. Ẹ kalẹ́ sà, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín jàre, ìyá mi.
Yes sà, ẹ kalẹ́ gbogbo lé o.
Yes.
Àwọn apolówó ni amúnidára làwa o, ẹ gbéṣẹ́ wá fún wa o.
Èwo ló ń jẹ́ amúnidára?
Àwọn available o, ẹ jẹ́ má jẹ́ bí pa wá o.
Èwo ni ó ń jẹ́?
Amúnidára ni wá o, fashion designer ni wá o.
Ok, fashion designing business.
Fashion designer, bó ṣe two piece lẹ́fẹ́.
Ok.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ jọ, ẹ pé WhatsApp nọ́mbà yín àti ibi tẹ́ ẹ wà.
Ẹ bá fẹ́ rán two piece àbí Àbí three piece.
Ok.
Àwọn available o.
Ok, Anic Fashion ló ń sọ̀rọ̀. Tẹ́ bá ti rí Hannik Fashion lórí
WhatsApp number mi 081.
Ok, ẹ máa pè é. Ah, ẹ mọ̀ bá wa power tap, ẹ̀yin èèyàn. Network, ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap.
081 39 52 9702, 08139529702.
52. Ìlú wo lẹ wà?
Mo dẹ̀ tún ṣe ọṣẹ náà, mo ta liquid soap o. A wà ní Edo State.
Edo State.
Benin City.
Edo State, Benin, ok.
Bẹ́ẹ̀ni, Benin City.
Ẹ Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook.
Liquid soap náà wà o, tẹ́ bá fẹ́ rà.
Ok.
Yes, sir.
Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Edo State, tẹ́ ẹ bá fẹ́ ránṣọ, tẹ́ ẹ fẹ́ rán aṣọ bí ìgbà tó yẹ pé wọ́n rán mọ́ yín ni, ẹ jọ̀ọ́, ẹ kàn sí Anic Fashion ní Edo State. Wọ́n dẹ̀ tún ń ṣe liquid soap náà. Gbogbo ẹ̀yin tí ẹ bá wà ní Edo State, ní Benin City, ẹ bá mi patronize sister mi, torí wípé supporter liberation kìíní láti jọ wà tipẹ́. Nọ́mbà tẹ́ máa pè wọ́n sí ní 08139529702. Liquid soap and fashion designing business, ẹ bá wa kàn sí wọn. Ẹ ṣé.
Ẹ jẹ́ kí n pe another person wọlé láti bí báyìí.
Hello.
Hello.
Ẹ káalẹ́ sà o, ẹ kú ètò o.
Ẹ mọ̀ kálẹ̀, ìyá mi dáadáa.
Yes sir, ẹ ǹlẹ́ sà o.
Yes ma.
A ní káwa náà dá sí ká polówó nǹkan díẹ̀ tá à ń ṣe ni o.
Ó yá. Gbogbo àgbáyé ń gbọ́ yín.
Yes sir, àwa kàn àwa a máa ń bá wọn yan ẹja ni, a máa ń yan ẹja.
Ok, fish for
Ẹja. Tá a bá dẹ̀ ráwọn tó bá dẹ̀ ní interest, tán bá fẹ́ ṣe bóyá àwọn pọ̀nmọ́ gbígbẹ yẹn, à bá wọn get ẹ̀. Then ìgbín, tán bá ní interest inú ìgbín, à bá wọn get ẹ̀. À ń package edé náà. Ẹ̀gúsí, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, à ń bá wọn, à ń get ẹ̀. Tó bá dẹ̀ jẹ́ pé bóyá nílé àwọn tí wọn ò ní ráyè ní bóyá ending of the month láti ra nǹkan sílé yẹn ní Nàìjíríà bí, àwa náà wà available láti bá wọn ra stock up kitchen wọn fún food items. So yẹn la ní ká sọ o. So bóyá tá bá ráwọn tó bá ní interest o nínú nǹkan tá à ń ṣe o.
Ìlú wo lẹ wà? Ìlú wo lẹ wà? Ìlú wo lẹ wà?
Nàìjíríà làwa wà o.
Side ibo? Nàìjíríà?
Nàìjíríà làwa o. A wà ní side Ìkọ̀tún Ìjẹ̀gùn.
Ìkọ̀tún, Lagos.
So bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, Àlímọ̀ṣọ́ local government.
Nọ́mbà wo ni wọ́n lè pè yín sí?
Bẹ́ẹ̀ ni.
Nọ́mbà?
070 777 388 54.
Alright, ẹ ṣé. Ẹ jọ gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ yan ẹja tàbí tẹ́ ẹ fẹ́ ra pọ̀nmọ́, yálà ẹ wà ní ìlú òyìnbó ni, tẹ́ ẹ wá ń rẹ́ni tó fẹ́ bá yín ṣe gbogbo kínní, edé ni, pọ̀nmọ́ ni, ìgbín ni,
Ẹ ṣeun, ẹ ṣeun gan, ẹ kú ètò. Ẹran náà, tán bá fẹ́ yan, pé tán bá fẹ́ yan ẹran náà, ká bá wọn yan, ká gbé ránṣẹ́ sí ìlú tán bá wà, a wà available fún yẹn náà.
àti ẹran, ẹran yíyan. Bá wà. Ẹ ṣé. Ṣé ẹ ti ń gbọ́ gbogbo ẹ̀yin aráalé àti gbogbo ẹ̀yin tẹ́ wà ní ẹ̀yìn odi, nọ́mbà tẹ́ máa pè wọ́n sí fún àwọn services báyìí, especially ẹ̀yin tẹ́ bá wà lẹ́kọ̀ọ́, bóyá ẹ busy, ẹ lè lọ sọ́jà, ṣùgbọ́n ẹ fẹ́ ra àwọn nǹkan kan lọ́jà, ẹ kàn sí wọn.
Yes, sir.
Àwọn ready láti bá yín lọ sọ́jà tán, máa bá yín ra gbogbo ẹ̀ tán, dẹ̀ máa package ẹ̀ neat neat, tẹ́ ẹ dẹ̀ lè fi ọkàn tán wọn. Nọ́mbà tẹ́ máa pè wọ́n sí ni 07077738854. Ẹ ṣé.
Four. Bẹ́ẹ̀ ni sir, ẹ ṣeun sir.
All right ma. Yeah.
Yes sir.
Anic Fashion, tẹ́ bá fẹ́ gbéṣẹ́ fún wọn, iṣẹ́ aṣọ rírán àti liquid soap, ní Edo State ni wọ́n kalẹ̀ sí. 08139529702 ní kẹ́ ẹ pè wọ́n sí fún ẹja yíyan, pọ̀nmọ́, ẹran àti edé tàbí ìgbín, ẹ̀gúsí, tàbí tẹ́ ẹ bá nílò ẹni tẹ́ ẹ lè fọkàn tán láti bá yín lọ sọ́jà láti ra oríṣiríṣi, tàbí tẹ́ ẹ bá tiẹ̀ fẹ́ ṣe party ṣùgbọ́n ẹ nílò ẹni tó lè bá yín lọ sọ́jà, tí wọ́n lè bá yín fojú mójútó gbogbo nǹkan tí ẹ fẹ́ rà, tí ọkàn yín ó sì balẹ̀, torí ọgbọ́n ìmọ̀ àti òye ó tún wúlò fún láti ra nǹkan, láti ná nǹkan, láti ra nǹkan tó dáa. Ẹ kàn sí ìyá mi ní 07077738854. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní ìlú òyìnbó, ẹ lè kàn sí wọn fún irú service báyìí, torí ó ṣeé ṣe kó jẹ́ pé ara àwọn tí wọ́n máa ń bá yín ṣe tẹ́lẹ̀, bóyá wọ́n ti travel tàbí pé bóyá nǹkan kan ṣẹlẹ̀, ẹ dẹ̀ nílò extra hand, ẹ kàn sí wọn, wọ́n á dá yín lóhùn, wọ́n á jẹ yín níhò. Abímbọ́lá ṣẹ̀wá ń bẹ̀. Abímbọ́lá, Abímbọ́lá Ọláolúwa Adébísí ṣẹ̀wá ń bẹ̀.
Howdy.
Yes, bàbá.
Ẹ káalẹ́ sà.
Ẹ mọ̀ kálẹ̀, bàbá mi.
Yes sir, àwa náà fẹ́ polówó ọjà wa ni o.
Ó yá, ẹ gbóhùn sókè.
Yes sir, ẹ ra sà, ẹ kú ètò.
Yes sir.
Yes sir, mo ní I'm into scrap dealer.
Ok.
Condemn iron, condemn battery, condemn kick, condemn alternator, anything condemn.
Tó jẹ́ iron?
Hello sir.
Tó jẹ́ iron àbí metal?
Bẹ́ẹ̀ni sir, kó jẹ́ condemn battery mọ́tò. Bẹ́ẹ̀ni, kó jẹ́ condemn battery mọ́tò. Kó jẹ́ condemn battery mọ́tò, alternator, kick.
Condemn motor. So we are buying it. So iṣẹ́ tí a ń ṣe nìyẹn. Mo wà lọ́sùn State, Iléṣà.
Ok, Iléṣà ní Ọ̀ṣun State. Ok, kí ni nọ́mbà yín? Ẹ pè nọ́mbà yín ká gbọ́.
Bẹ́ẹ̀ ni sà. 081 45 01 02 84.
84. Tọ́ gẹ́gẹ́ bí ẹ ṣe 08145010284.
0284, yes.
All right. Ẹ jọ, gbogbo ẹ̀yin tí ẹ bá súnmọ́ Ọ̀ṣun State tàbí ìgbèríko Ọ̀ṣun State níléṣà, ẹ kàn sí brọ́dà mi Ọláolúwa fún condemn kick, battery alternator tàbí condemn mọ́tò. Ẹ pé bóyá gbogbo nǹkan ara mọ́tò yẹn ti yọ, ẹ̀ nílò ẹ̀ mọ́, ẹ pè wọ́n, wọ́n á yọjú sí yín, wọ́n á mọ bí wọ́n ṣe máa wá bá yín ṣe dá okòwò pọ̀. Scrap dealer ni wọ́n, iron, metal àti battery alternator àti kick mọ́tò. Ẹ kàn sí wọn ní 08145010284. Ẹ ṣé. Ṣàrẹ́ nìkan kan tó tún fẹ́ pè wọlé láti polówó ọjà yín? Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ builders, gbogbo ẹ̀yin bricklayer, gbogbo ẹ̀yin carpenter, ẹ̀yin architect oríṣiríṣi, ẹ lè kàn sí mi even gan lẹ́yìn ètò, torí àwọn tí mo ti gba details yìí sílẹ̀, màá tún ṣe short video, màá tún fi bá wọn ṣe ìpolówó ẹ̀. Kò ná yín ní nǹkan kan rárá. Màá dẹ̀ fi ìlú tẹ́ ẹ wà sí so that tó máa wà easier fáwọn tó bá wà ní ìletò ìletò láti lè kàn sí yín fún gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá dẹ̀ ṣe fídíò, tẹ́ ẹ bá ṣe fídíò fún n tẹ́ ẹ̀ ń tà or tẹ́ ẹ̀ ń supply, tẹ́ ẹ̀ ń ṣe, ẹ tag mi or kẹ́ ẹ sọ fún mi pé ẹ ti post ẹ̀, màá lọ download ẹ̀, màá post ẹ̀ or kí n share ẹ̀ sórí page mi, so that by so doing, a máa fi lè rànra wa lọ́wọ́ lọ́lọ́kan òjọ̀kan náà ni. Ẹ ṣé.
Fàájà lẹ́tọ̀. We stand for justice. We stand for justice over religion. Fàájà lẹ́tọ̀. We stand for justice. We are religiously liberated. We are religiously liberated. Daniels ló ń ṣiṣẹ́. Ló ṣiṣẹ́ ọpọlọ ẹ bá wa ká lọ.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ wà lórí Facebook tẹ́ tún bá wa jẹ ètò tèní. A dúpẹ́, a dúpẹ́ pé òkè ẹ̀yin tí YouTube, a dúpẹ́ ní ọwọ́ yín. Congratulations on the release. Congratulations on the release, release, release. Ẹ jọ̀ọ́, ẹ já mi sí. TikTok family, we appreciate you. Instagram family, thank you so, so, so much. Tomorrow is going to be another day as I continue to work on the voice notes that I have with me. Not because of any other things, but so that you will see what these con men on the altars are doing with your lives and are doing with your hard-earned money. Ó ṣeé ṣe ká rí èèyàn méjì mẹ́ta tí iye wọn máa ṣí. Ẹ rántí pé ní bóyá bíi 2 years ago, sister mi kan sọ̀rọ̀ CAC pastor tó fi nǹkan dè wọ́n mọ́lẹ̀ ní Nàìjíríà, èho bóyá doctor tiẹ̀ ní wọn àwọn nurse ní Amẹ́ríkà tí wọ́n dẹ̀ wà ní Nàìjíríà, tí iye wọn ò ṣí until ìgbà tọ́lọ́run tó tú wọn sílẹ̀. Ẹ rántí Jonathan, Pastor Jonathan bí Babatunde or Ọ̀dẹ́túndé or something like that, lẹ́kọ̀ọ́ ń bẹ̀ yẹn. Ìgbà tó yá, mo ní pé kí pastor yẹn fún rẹ̀ náà kó wá sọ̀rọ̀. Inú mi dùn pé ó sá lọ, torí wípé ìjọ yẹn tí mo rò pé ó máa wá defend rẹ̀, another victim tó tún ti ṣerú nǹkan bẹ́ẹ̀ fún ni lady yẹn jáde ló wá sọ̀rọ̀ ńjọ́ yẹn.
But bá a ṣe máa máa sọ náà nìyẹn tí ọ̀pọ̀lọpọ̀ ogunlọ́gọ̀ èèyàn á fi bọ́, because lọ́wọ́lọ́wọ́ báyìí ara ń kan wọ́n, wọ́n ti di àfọ́kù ìgò tó ń kanra gidi, tó ń kanra, wọ́n ń kanra gidi torí owó ò wọlé mọ́ bíi ti tẹ́lẹ̀. Kì í dẹ̀ ṣọ̀rọ̀ owó nìkan là ń dín pẹ̀lú ọ̀rọ̀ wípé káwọn gan fúnra wọn lọ wáṣẹ́ ṣe, òun là ń sọ yìí. Àti gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ roofing ní o, plumbing job ní o, ẹ̀ ń ṣe solar ní o, ẹ̀ ń ṣe glass window lé ní o, gbogbo ẹ̀ pátá tẹ́ bá ti ṣèpolówó yẹn, ẹ jẹ́ kí n bẹ́ẹ̀ ni Caesar mi ní wá yín tì lẹ́gbẹ́dá. Ẹ̀ ń follow àwọn story wa dáadáa. Níjọ́ tí n bá máa yọ sàká àwọn best followers, ó dín kan lé nìkan lọ́n tètè fi mí lọ́kàn balẹ̀, á sì ṣe tí màá kàn mú àwọn èèyàn randomly tí máa bless wọn lágbára Ọlọ́run. Ní Ẹgbẹ́dá, Pastor Babatunde Jonathan, sister mi yẹn ní ọdún náà lọ́hùn, she blessed the orphanage with, I think, bóyá ₦500,000, because mo like kí n sòótọ́. She blessed the orphanage with ₦500,000, which was at the time tó yẹ pé mo mọ̀ mo how do I say it, a nílò nǹkan kan ní orphanage ńgbà yẹn, bóyá change of location or bóyá rent or whatever it was at that time. Sister yẹn ní àná, ẹ má worry, ẹ má wọ́n nínú báwo ẹ̀mí Ọlọ́run ṣe darí àwọn ni. I want to use this opportunity to thank you so much, my wonderful sister. Inú mi dẹ̀ dùn wípé ẹ bọ́ lọ́wọ́ ogun máa yẹn, ẹ bọ́. Kì í ṣe gbogbo èèyàn ló rírò àánú yẹn gbà. I appreciate you so so much. Thank you, thank you so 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 much. I appreciate you. Thank you.
Àwíkòǹkò lójú ọlọ́rọ̀. Akékaka létí ọlọ́rọ̀ kò gbọ́. Tọ́lọ́rọ̀ bá gbọ́, kí ni bàbá ọlọ́rọ̀ wá fẹ́ ṣe? Lórí òtítọ́ la dúró. Lórí òtítọ́ la dúró.
Wọ́n ní pé ọmọ ìkéré ò lè mẹ̀kọ́ jẹ kó mọ́ra lọ́wọ́ àìmọ́ rìn kórí ọmọ mi, ṣùgbọ́n oore ọ̀fẹ́ kan tẹ́lẹ̀dùmarè fún mi gẹ́gẹ́ bí orin tí wọ́n kọ́ wa ní CAC. Ṣé CAC tiẹ̀ ní ọdẹ Apostolic Church ni mo ti gbọ́ orin yẹn, torí mi gan ti jẹ̀gboro díẹ̀. Wọ́n ń kọrin yẹn, wọ́n ní ohun mo fi wọ́n ọ́, ohun mo fi wọ́n ọ́ o, ohun mo fi wọ́n káyé máa bàbẹ̀ jẹ́, ohun mo fi wọ́n ọ́, ṣóhun tá fi wọ́n ọ́ o, ohun mo fi wọ́n kọ́rọ̀ ayé má bàbẹ̀ jẹ́. Wípé mo lè gbé fóònù lénìí, n bá ti send message, "Hello pastor or Mr. So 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 or Mrs. So so so, my name is so so so, the pioneer of kinikan kinikan. Please, I need your attention on a case that I want us to talk about or issue that." Àwọn tó bá rí message mi, kí pé bóyá torí mo jẹ́yàn ńlá or pé nǹkan kan, ṣùgbọ́n wọ́n mọ̀ pé bọ̀bọ́ ìyá aláàánú ni. Táwọn bá ti káwọ́ sókè, kò ní í dárúkọ àwọn síta, àwọn á dẹ̀ lọ ṣàtúnṣe. It can only be God or it can only be Elédùmarè. Èmi kan lásánlásán ẹ̀ máa gbé fún màmá send message, wọ́n máa sọ pé ẹ ah, Rótìmí, Rótìmí yẹn, ẹ má jẹ́ kó mú yín o, ẹ má hùwà burúkú o, ẹ má ṣe kinní kan. It can only be Elédùmarè, kì í ṣe èèyàn, kì í ṣe èèyàn. Ẹ jẹ́ kí n play voice note kan kí n tó lọ. Ìyá mi dáadáa kan, àwọn dànà, kí ni mo forúkọ wọn ṣe o? Ok, mo ti rí i. Ohun mo fi hùn ọ́, ohun mo fi hùn ọ́ o, Òun mọ́ fi ń hàn káyé máa bàbẹ̀ jẹ́. Ẹ jẹ́ á gbọ́.
Hello, Mr. Rotimi Daniel. Ah, ó ti pẹ́ tí mo ti ń follow yín o. Mo try pé kí n wá nọ́mbà kí n fi pè yín, ṣùgbọ́n mo dúpẹ́ pé ẹ send nọ́mbà náà sí mi. Ah, ẹ kú ìfọmọnìyàn ṣe o. Olúwa yóò darapọ̀ mọ́ yín o. Àṣeyọrí lẹ́sìn lágbára Ọlọ́run. Ah, mo like gbogbo bó ẹ ṣe ń ṣe yìí o. Ó tẹ́ mi lọ́rùn bàjẹ́. Ẹ̀gbọ́n mi kan gan náà ti kó sínú tribe wàhálà pásítọ̀ báyìí, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ tún fi òye tí òye wa ẹ fi yé wa. Ah, kódà mo máa tún sọ fáwọn èèyàn ní pé ẹ máa gbọ́ program yìí, ẹ máa gbọ́, ó máa tọ́ yín sọ́nà. Mo like àdúrà lèmi máa ń gbà gbogbo ìgbà pé Ọlọ́run á ṣaláàbò lórí yín, ẹ ní kú sọ́nà bí èéfín, ààbò Ọlọ́run, iṣẹ́ Ọlọ́run á dájú lórí yín o. Ọlọ́run á darapọ̀ mọ́ yín. Even ẹ̀gbọ́n mi tí mo tẹ̀lé, ó wà nù tribe yẹn báyìí o, tí ò yọ kúrò ńbẹ̀ lóṣogbo, ó ṣiṣẹ́ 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 ní OSBC. Ẹ̀gbọ́n mi ṣọ́ọ̀ṣì ibi kan lọ náà ní kò mọ̀ dọ̀dọ̀ ìyá òun, kò dọ́dọ̀ mọ̀mọ́ mi bí mo ṣe ń wí. Ẹ̀tì mò ń gbà ládùúrà pé Ọlọ́run á bá mi fàánú mọ́ òun náà jáde. Mo sọ fún, mo ní máa gbọ́ program Rótìmí Daniel, ojú ẹ̀ á lè là wá mọ́ ibi tó ń lọ. Tá a wí lé ní láwùjọ up till now, ó wà ń bẹ̀, Òṣogbo ló wà. Òṣogbo dẹ̀rẹ̀ tí bòkun kò jìnnà tó yẹ kó máa yọjú sí yẹ. Wọn náà ti sọ fún òun ní ṣọ́ọ̀ṣì pé kóun ó dọ̀dọ̀ mọ̀mọ́.
Ọlọ́run á fún wa ṣe.
Ọlọ́run Olódùmarè kó ṣàánú wa, kó má jẹ́ kọ́mọ wo kú sí páńpẹ́ ẹbí. Ẹtì program yìí, ó ran ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́ o, fáwọn tó létí ni o. Ẹlòmíì ò létí, ó sì wà lẹ́nu ẹ̀, ṣùgbọ́n àwọn tó ti já ló ti pọ̀. Ó ti ojú olúkálukú ti là, téèyàn ti ríran, ìgbà ìmọ̀ ti kọjá, ìgbà mímọ̀ la wà yìí. Ọlọ́run má jẹ́ kéèyàn ó ṣe wàhálà lásán. So mo ṣe máa ń gbọ́ nìyẹn, kò síbi tí mò ń lọ tẹ́mi èémú kó bá ti di kíní bẹ́ẹ̀, kódà bó ṣe TikTok mo bá ti di bẹ́ẹ̀, inú mi máa ń dùn ní pé ah, kírú èèyàn báyìí pé méjì tàbí mẹ́ta lórílẹ̀‐èdè, bóyá gbogbo nǹkan ìbá ti rí báyìí. Ẹ ti di gbogbo ẹ lọ. Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run á darapọ̀ mọ́ yín. Ọlọ́run ò ní fi yín lẹ̀ ńgbà kọ̀ọ̀kan o.
Àmín àṣẹ.
Àṣeyọrí lẹ́ máa ṣe lágbára Ọlọ́run. Ẹ̀mí yín ò ní sọnù. Ẹ ṣé o, adúpẹ́ o, àmọ́ lóore o, mi gẹ́gẹ́ bí ẹnìkan mọ̀ mọ́ lóore o. Mo dẹ̀ mọ rírì gbogbo nǹkan tẹ́ ẹ ṣe yẹn pátá. Ọlọ́run Olódùmarè ó ràn yín lọ́wọ́ o.
Àmín.
Ẹ ṣé, adúpẹ́.
Hello ìyá mi, mo kí yín, mo kí yín dáadáa. Ẹ ṣé gan, mo dúpẹ́ fún àdúrà yín ní gbogbo ìgbà, mo dúpẹ́ fún àdúrótì yín. Elédùmarè kúkú máa yọ wá kúrò nínú ìgbèkùn gbogbo àwọn pásítọ̀ ibi yìí tí wọ́n ń sápamọ́ sábẹ́ orúkọ Jésù tó fi ń hùwà bí tó ń da ẹbí rú. Kí àwọn èèyàn fi irun funfun kán fi jìyà lórí ọmọ, kọ́mọ wá yàn kó yanjú tán, kán wá fi irọ́ àti ìran èké kí wọ́n fi gba ọmọ lọ́wọ́ ọlọ́mọ, kán máa wá jẹ́ kí àwọn òbí tó fi irun dúdú jìyà, kán máa wá fi irun funfun kán máa fi Sọ́fà láyé àsìkò ìgbà tó yẹ kán máa jẹ wọn mọ́.
jìyà.
Elédùmarè àtúbọ̀ máa ràn wá lọ́wọ́, àní jẹ́ kó sú wa, àní jẹ́ kó rẹ̀ wá mà. Na ẹ wá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀.
Ah, inú mi dùn nígbà tí mo rí wípé ẹ reply mi. Ah, àwọn èèyàn sì sọ wípé ẹ kì í dáhùn, ẹ ní dáhùn, ẹ ní ṣe gbá, ẹ ní ṣàwo. But lẹ́ni tí mo béèrè nọ́mbà ẹ fún mi, mo tún wá send voice note, ẹ dẹ̀ tún reply mi. Ah, agbára lọ́wọ́ Ọlọ́run, ẹ ní dòkú lọ́sàn-án gangan, ẹ̀mí yín ó gùn lágbára Ọlọ́run, ẹ ní dẹni àwátì. Gbogbo ìgbìyànjú yín fún orílẹ̀-èdè yìí tẹ̀ ń ṣe fún wa, lágbára lọ́wọ́ Ọlọ́run, kò ní já sásán. Ah, inú mi dùn gan o. Even ọmọ ọmọ mi tó wà lẹ́gbẹ̀ẹ́ mi ni mo ní bá mi tẹ̀. I don't know how to do it, but the girl help me. Ló wá ní Rótìmí Daniel ló ṣà wá ní mọ́mì sí i. Òun ló bá mi wá jáde, òun ló bá mi ṣe gbogbo ẹ̀. Mo wá ní pé mo wá pe ọmọ yẹn, mo ní wá ẹni tán ní kí ìdáhùn lọ́mọ ti reply, ọmọ wa gbọ́. Ló wá ní ah, mo ní èmi náà wọ́n sọ pé kò ní dáhùn, kò ní time, kò ní tí ní àsìkò fún gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. But nígbà tí mo wá rí tẹ́ reply mi, inú mi dùn gan-an. Even àwọn ọ̀rẹ́ mi yòókù tó wọ́n àbàdàn, mo ti send sí wọn pé ẹ lọ máa gbọ́ Rótìmí Daniel, ẹ lọ máa gbọ́ either Facebook o or ti anywhere. Ẹni tó bá ti ń gbọ́ program yìí, wàhálà yẹn á dínkù, because àìmọye ẹ̀mí ló ti sọ dànù lórí kínní. Kọ́lọ́run ṣàánú. Ọ̀pọ̀lọpọ̀ ò létí gbọ́, ẹlòmíì wọ́n ti gba gbogbo làákàyè, kò sí làákàyè kankan fún wọn mọ́. But èmi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí mo ti ń gbọ́ program yìí.
Kì í ṣe ìwọ̀n ọdún 2 bíi 3 láti ìgbà tí mo ti wà ń bá kó tó di pé mo tún wá wà lẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn ọmọ mi sìn. Mo ti ń gbọ́ bẹ́ẹ̀ tí mi ò lórí ọ̀fẹ́ àti lè sọ̀rọ̀. Ìgbà míì tẹ́ bá sọ nǹkan mi báyìí, ara mi máa máa bù kòrò pé àtòtọ́ ni nǹkan tí bàbá yìí ń sọ o, Olúwa ṣàánú wa o. Bẹ́ẹ̀ tí ju gbogbo ẹ̀ lọ, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àdúrà lèmi ó mọ̀ fàdúrà ràn yín lọ́wọ́ o, mi ò ní nǹkan kan ṣùgbọ́n àdúrà màá máa fi ràn yín lọ́wọ́. Ọlọ́run Olódùmarè yóò jẹ́ kẹ́ ẹ gúnlẹ̀ ayọ̀ àtẹ̀yìn àti gbogbo ọkọ̀ tí ń bá yín ṣiṣẹ́ pátá, wọn nífẹ̀ẹ́ nìkan kan ṣàwátì nínú wọn. Ẹ̀gbọ́n mi tí mo sì sọ̀rọ̀ rẹ̀ fún iná tọ̀, tó bá yá, màá wá nọ́mbà rẹ̀, màá send nọ́mbà rẹ̀ sí yín. Òṣogbo ló wà. Ó ti kúrò níbi iṣẹ́ ìjọba tó ń ṣe gan, ó ti fẹ̀yìntì. Bẹ́ẹ̀ tí nǹkan tó ti fi sí láyà ń pé kọ́mọ́ lọ lé ló ń bá yí tá bí gbogbo wa bá lọ báyìí tá a bá pè kò ní dáhùn. Bẹ́ẹ̀ tí mo mọ̀ pé ọjọ́ kan máa jọ́ kan náà tọ́lọ́run máa bọ́kùn náà pàdé.
Àmín.
Ọjọ́ tó bá ti bẹ̀rẹ̀ sí ní gbọ́ program yìí, etí rẹ̀ tó ti di etí tiẹ̀ náà sí.
Èmi á tiẹ̀ bá wọn sọ̀rọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́ o, àdúrà yín ó gbà o. Ó dàárọ̀, ẹ ṣé.
Now, báwo ni irú testimony báyìí ṣe máa wà ńlẹ̀ tí mi ní wá encourage pé sẹ́ we can never be tired? Ntẹ́yìn kan fẹ́ dìde tẹ́ fẹ́ dá dúró leléyìí pé káwọn èèyàn lè máa wà nínú ìgbèkùn yín, ẹ̀yin bíṣọ̀bù orí TikTok àtẹ̀yìn làgbéyéjọ orí TikTok, ẹ mọ̀ kákùn ẹ̀yin wèrè olórí burúkú yìí. Nonsense.
Fàájà lè tó. We stand for truth and justice. We are liberated religiously. Tàbá ṣẹbẹ̀ nínú epo ẹ̀pà.
A ríra lọ́la.
Ẹni máa yọ ayọ̀. Ẹni máa yọ ayọ̀. Fàájà lè tó. Làákàyè rẹ̀ kò máa ní dọ́gba o. Tìmí Daniels. Ogun ayé kò ní borí rẹ̀ o.
Gbogbo wa o.
Ọmọ ní tẹnugbó bí ọwọ́. Ayé kò ní